Ṣeun o, bàbá. O ṣé o, Jésù. O ṣeun o, bàbá. O ṣé o, Jésù. Kí ni màá fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún ahọ́n kò tó fún ìyìn rẹ o. O ṣeun o, bàbá mímọ́. O ṣeun o, bàbá. O ṣé o, Jésù. Ó mà ṣeun o, bàbá. O ṣé o, Jésù. Kí ni màá fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún ahọ́n kò tó fún ìyìn rẹ. O ṣé o, bàbá mímọ́. Ó mà ṣeun o, arúgbó ọjọ́, ẹlẹ́rù nìyìn, ọba rere. Bàbá tó mọyì ọmọ tí kì í fọ̀rọ̀ ọmọ rẹ̀ ṣeré rárá. Ìyìn ògo ọlá ọpẹ́ ní fún orúkọ rẹ o. Ní gbogbo ọ̀nà o, èmi yìn ọ́ lógo, èmi gbé ọ ga o. Bí mo ṣe ń tẹnu mọ́ wípé ó mà ṣeun o, ayérayé, ó mà ṣeun o, ológo jùlọ, ìjìnlẹ̀ ìfẹ́, ọba títí láéláé. Ó ṣeun o, bàbá. Ó ṣé o, Jésù. Ó ṣeun o, bàbá. Ó ṣé o, Jésù. Kí ni màá fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún ahọ́n kò tó fún ìyìn rẹ. Ó ṣeun o, bàbá. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n bàbá o, kò mọ̀ tó láti fi dúpẹ́ oore rẹ. Èmi bá ní ẹgbẹ̀rún ahọ́n o, kò mọ̀ tó láti fi san oore rẹ o. Oore rẹ láyé mi ó ti papọ̀ jù o. Àkàkà tán ni ojú yanrìn etí òkun lọ. Oore lílọ, oore bíbọ̀, oore àlàáfíà, oore ọ̀tún agbára o, oore sísun, oore jíjí o, oore jíjẹ, oore mímu, oore ìṣelógo ọ̀tún ojoojúmọ́. Etí mi tó ń gbọ́, ẹnu mi tó ń yà, tó ń jáde nínú rẹ̀, ẹsẹ̀ mi tó ṣe gbé láti máa yan fádà o, ọwọ́ mi tó ṣe gbé láti máa ṣohun gbogbo. Ó ṣeun o, bàbá mímọ́. Ìyìn ògo ọlá ọpẹ́ ní fún ọ. Ó ṣeun o, aláàánú mi. Ẹ̀rù jẹ̀jẹ̀ ọba, mo gbé ọ ga ayérayé. Ó ṣeun o, bàbá. Ó ṣé o, Jésù. Ó ṣeun o, bàbá. Ó ṣé o, Jésù. Kí ni màá fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún ahọ́n kò tó fún ìyìn rẹ. Ó ṣeun o, bàbá mímọ́. Èmi bá Lẹ́gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run Ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Èmi, èmi o, èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run Ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Jésù ló ṣẹ́rù mi dayọ̀, ó mú bànújẹ́ tán pátápátá. Orin ní létí ẹlẹ́ṣẹ̀, ìyè àti ìlera. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run Ọba mi o, ìṣẹ́gun oore rẹ̀. Ó dá òǹdè sílẹ̀ fún wa. Ó mú ìtura dé. Ìyè àìnípẹ̀kun jẹ́ tiwa. Gbogbo àwọn àyànfẹ́ rẹ̀, èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run Ọba mi o, ìṣẹ́gun oore rẹ̀. Bàbá mi àtọlọ́run mi, fún mi ní ìrànwọ́ rẹ̀, kí n lè ròkà gbogbo ayé lọ́lá orúkọ rẹ̀. Èmi, èmi, èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run Ọba mi o, ìṣẹ́gun oore rẹ̀.
Èmi alààyè ènìyàn ni ó máa yìn ọ́, bàbá rere, ọba títí láéláé o. Èmi alààyè ènìyàn ni ó máa gbé ọ ga lójoojúmọ́, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo. Èmi alààyè ènìyàn ni ó máa yìn ọ́, ìbẹ̀rẹ̀, òpin, àárín ohun gbogbo pátápátá o. Èmi alààyè ènìyàn ni ó máa gbé ọ ga o. Bàbá, mo dúpẹ́ fóore ràbàtà tó ṣe láyé mi lójoojúmọ́ o. Èmi alààyè ènìyàn ni ó máa júbà rẹ lójoojúmọ́. Èmi alààyè ènìyàn ni ó máa yìn ọ́, bàbá arúgbó ọjọ́. Èmi alààyè ènìyàn ni ó máa gbé ọ ga ní gbogbo ọ̀nà lójoojúmọ́. Èmi alààyè ènìyàn ni ó máa júbà rẹ o, láì sinmi, láì sáré, láàárọ̀, lọ́sàn-án àti ní alẹ́. Èmi alààyè ènìyàn ni ó máa fògo fún ọ, bàbá rere. Ayérayé, mo dúpẹ́ fún dídára rẹ sí mi tó fi máyé mi dára nígbà gbogbo lójoojúmọ́. Èmi alààyè ènìyàn, mò ń fọpẹ́ ìyìn ògo forúkọ rẹ. Èmi alààyè ènìyàn ni ó máa yìn ọ́ lábẹ́ bó ti wù kó rí, nínú ohun gbogbo pátá, níbikíbi yòówù kí n lè wà láàárín àìmọye ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, bàbá rere o. Èmi alààyè ènìyàn ni ó máa yìn ọ́. Bàbá, mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ àtàánú rẹ, èyí tí mo rí gbà lójoojúmọ́ nígbà gbogbo. Èmi alààyè ènìyàn, mo fọpẹ́ ìyìn ògo forúkọ rẹ. Nítorí pé òkú tó ti kú kò lè yìn ọ́ o Jésù. Rárá, rárá, rárá o, Ọlọ́run ayérayé. Òkú tó ti kú kò lè júbà rẹ mọ́ o. Ẹ̀rù jẹ̀jẹ̀ ọba àwọn ọba tó ju gbogbo ògo àti ìyìn o. Òkú tó ti kú kò lè júbà rẹ mọ́ o. Èmi alààyè n ó yìn ọ́ o, bàbá rere. Òkú tó ti kú kò lè yìn ọ́ o Jésù. Òkú tó ti kú kò lè yìn ọ́ o Ọlọ́run. Òkú tó ti kú kò lè júbà rẹ mẹ́ta lọ́kan o. Èmi alààyè, èmi fọpẹ́ ìyìn ògo forúkọ rẹ, bàbá. Àánú mo rí gbà, oore ọ̀fẹ́ mọ̀ ni o. Èmi kò sàn ju àwọn tó ti kú lọ rárá rárá o. Èmi kò pé jù wọ́n lọ, bẹ́ẹ̀ ni èmi kì í ṣe ẹni mímọ́. Oore ọ̀fẹ́ àtàánú rẹ ló fi mú mi wà láàyè. Torí pé ó kà mí yẹ máwọn alààyè ni n ó mọ̀ yìn ọ́ lógo. Nítorí pé òkú tó ti kú kò lè yìn ọ́ o, bàbá rere. Òkú tó ti kú kò má lè gbé ọ ga mọ́ o, Ọlọ́run òtítọ́. Òkú tó ti kú kò lè júbà rẹ mọ́ o. Èmi tí mo wà láàyè nígbà gbogbo ni n ó mọ̀ yìn ọ́ lógo wípé o ṣé o. Lójoojúmọ́ ni wọ́n máa gbé ọ ga ní ojú gbogbo ènìyàn wípé ìwọ nìkan lọ́lọ́run tó yẹ láti máa yìn, láti máa gbé ga, bàbá àgbà o. Àníṣe. Ó ṣé bàbá rere o, ó ṣé bàbá. Àtìlẹ́yìn òtítọ́, àtìlẹ́yìn òdodo, ọba ayérayé. Ó ṣé bàbá o, ó ṣé bàbá. Èmi yìn ọ́ lógo, mo gbé ọ ga, mo kan sáárá sí ọ, arúgbó ọjọ́ o.
Ó ṣé bàbá. Èmi yìn ọ́ lógo, èmi gbé ọ ga, mo hallelujah sí ọ, Ọlọ́run alágbára gíga jùlọ o. Ó ṣé bàbá. Lójoojúmọ́ nígbà gbogbo débi gbogbo lèmi yóò mọ yìn ọ́ tí mo gbé ọ ga tí mo kan sára sí ọ o, arúgbó ọjọ́ o. Ó ṣé bàbá. Àtinilẹ́yìn òtítọ́ tí kì í jáni kulẹ̀ tí kì í dójú tì ní nígbòjoojúmọ́ lèmi yóò mọ yìn ọ́ lógo ayérayé o. Ó ṣé bàbá. Fún agbára rẹ, ẹ̀mí mímọ́, ìjọba rẹ, àṣẹ rẹ tó tún ti sọ̀kalẹ̀ tó tún ti fi bẹ̀rẹ̀ iṣẹ́ ìgbàlà ọ̀tun rere láàrin wa lọ́jọ́ òní o. Ó ṣé bàbá. Ó ṣé bàbá o. Ó ṣé bàbá. Ó ṣé bàbá, mo yìn ọ́ lógo. Ó ṣé bàbá. Mo fọpẹ́ ìyìn ògo ọlá forúkọ rẹ o. Ó ṣé bàbá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ fún ìjẹ́rìí wà láàyè rẹ ní gbogbo ọ̀nà lórí ayé mi. Fún ìjẹ́rìí wà láàyè rẹ ní gbogbo ìrìn àjò pátá, fún ìjẹ́rìí wà láàyè rẹ lórí sísùn àti jíjí àti dídáàbò rẹ bò mí nígbà gbogbo ìtòsí tó jí mi sínú ògo. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo yìn ọ́ lógo Ọlọ́run ayérayé fún títóbi àtagbára rẹ àti ìjẹ́rìí wà láàyè rẹ ní ojoojúmọ́ lórí ayé mi àti lórí gbogbo tí ń ṣe tèmi, lórí gbogbo tí ń ṣe ìrìnàjò pátá, lórí ìwọ ìjáde mi àti lórí sísùn àti jíjí. Ìtòkù wọ́n jẹ́rìí agbára rẹ, wọ́n fi tóbi rẹ hàn, wọ́n fi àjùlọ rẹ hàn. Bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ olùkọ́, olùtọ́ àti olùdarí fún mi ní gbogbo ọ̀nà. Ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ. Atóbi jùlọ bàbá ọmọ ṣe gba ọpẹ́, atóbi jùlọ ògo jùlọ gba ọpẹ́, ẹ̀yin gba ọpẹ́. Òṣìṣẹ́ Ọlọ́run ìbẹ̀rẹ̀ òpin àti gbogbo tó pé àìní ìwọ bómi sùn wọ́n pa mímọ́ tó mú mi jí àìsínú ògo sínú ọlá sínú agbára nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni dídára rẹ àní òfin mú ayé mi dára sí lójoojúmọ́, àìdídára rẹ òfin mú gbogbo dára ní ayé mi lójoojúmọ́, àìdídára rẹ òfin ṣe gbogbo rẹ mi ní dára lójoojúmọ́. Ilé àtọ̀dá iṣẹ́ ìbàtúgbò ṣe òmù kọ́ mọ́ dára ní ọ̀tún ọ̀tún lójoojúmọ́. Ìyìn, ògo, ọlá àti pẹ̀lú fọkàn atóbi jùlọ bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba títí mímọ́ yìn ọ́ fún gbogbo iṣẹ́ agbára iṣẹ́ àwọn tí wọ́n tún sọ̀kalẹ̀ tí wọ́n tún ṣe lọ́jọ́ tó ní àárín wa nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa àti àwọn àtàwọn àtàwọn tí wọ́n gbọ́ àti wọ́n wà. Ìbà rẹ ni mo ṣe bàbá mi mímọ́ títí ìbẹ̀ mọ̀ yín mọ̀ gbórúkọ ògo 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 yọ̀rá ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń tẹ̀síwájú nínú ìwé Genesis orí ìkíní yẹn. A kà ẹsẹ̀ 16 dé 19 rẹ̀. Genesis orí 1 ẹsẹ̀ 16 dé 19. Ọlọ́run sì dá ìmọ́lẹ̀ ńlá méjì, ìmọ́lẹ̀ tí ó tóbi láti ṣe àkóso ọ̀sán àti ìmọ́lẹ̀ tí ó kéré láti ṣe àkóso òru. Ó sì dá àwọn ìràwọ̀ pẹ̀lú. Ọlọ́run sì sọ wọ́n lọ́jọ́ ní òfurufú ọ̀run láti máa tan ìmọ́lẹ̀ sórí ilẹ̀ àti láti ṣe àkóso ọ̀sán àti àkóso òru àti láti pààlà ìmọ́lẹ̀ òun òkùnkùn. Ọlọ́run sì rí i pé ó dára. Àti àṣálẹ́ àti òwúrọ̀ ó di ọjọ́ kẹrin. Orí ọ̀rọ̀ wa fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí, èyí tí a wà nínú ọjọ́ kẹrin rẹ̀. Ọlọ́run, ohun gbogbo tí ìwọ dá dáradára ni. Láti máa mú ayé mi dára nígbà gbogbo, kí ni ohun tí kò dára láyé mi? Yọ wọ́n sọnù. Ohun gbogbo t'Ọlọ́run dá dáradára ni. Ọlọ́run fúnra rẹ̀ dáradára ni. Ohun gbogbo tí ń ṣe dáradára ni. Ọ̀rọ̀ rẹ̀ dáradára ni. Ìkọ́ni ìtọ́ni rẹ̀ dáradára ni. Májẹ̀mú rẹ̀ àti ìlérí rẹ̀ dáradára ni. Ìmúṣẹ ìlérí àti májẹ̀mú gbogbo dáradára ni. Ìyẹn nìkan kọ́, ó wá tún wá dá àwọn ènìyàn ní àwòrán ara rẹ̀ dáradára.
Láti mú kí gbogbo tóun dá pátápátá gbogbo kó tún mọ mú kí àní ayé wa kó tún mọ dára, kó gbogbo kó tún mọ kóhun dídá gbogbo kó tún mọ jẹ́ ìpín ẹnì kọ̀ọ̀kan wa nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Lára àwọn ohun tí ń ṣiṣẹ́ rẹ̀ tó dá àní tó dára ní tó sì mú wípé kó lè mọ ṣiṣẹ́ dára ní ayé wa, kó lè mọ ayé wa dára sí i, láti mọ mú kí àyè gbogbo tí ń ṣe sí wa kó tún lè mọ dára ju bó ti dára lọ, láti mọ ní ẹ̀rí tó lógo jùlọ. Òun náà ni ohun tá a rí nínú ẹsẹ̀ 16 dé 18 yẹn. Ìtọ́ sọ wípé Ọlọ́run sì dá ìmọ́lẹ̀ ńlá. Lẹ́yìn ìgbà tó dá ìmọ́lẹ̀ ńlá, ó tún dá ìmọ́lẹ̀ kékeré. Lẹ́yìn ìgbà tó dá ìmọ́lẹ̀ kékeré, ó tún wá dá àwọn ìràwọ̀. Gbogbo àwọn wọ̀nyí láti máa sọ nípa àwọn ọjọ́ àti àwọn àsìkò àti àwọn ìgbà. Láti máa mú kí èmi àti ẹ ká lè mọ̀ mọ ìgbà tó yẹ láti sọjọ́ bí wa àti ìgbà tó yẹ láti ní ẹ ẹ láti gbé ìgbésẹ̀ kan, bóyá láti rìnrìn àjò kan, àbí láti jẹ, àbí láti mu, àbí láti sùn àti láti jí. Àkókò láti ṣiṣẹ́ kárakára àti àkókò láti sinmi. So àwọn ìmọ́lẹ̀ ńlá wọ̀nyí, nílá àti kékeré àtàwọn ìràwọ̀ yìí, àwọn ló ṣe fún wa láti lè mọ gbogbo àwọn àkókò wọ̀nyí. Gbọ́, nígbà tó lọ ń dá àwọn ìmọ́lẹ̀ yìí tán, a rí i pé kí ni ohun tó sọ ni wípé ó dára. Jẹ́ ká sọ bí ó ti gbé kalẹ̀. Àkọ́kọ́, ó ní ìmọ́lẹ̀ ńlá tóun dá, òun wà láti mọ ṣàkóso ọ̀sán, ìyẹn oòrùn. Ìmọ́lẹ̀ kejì tó ṣe kékeré, òun òṣùpá láti mọ ṣàkóso òru. Àwọn ìràwọ̀ pẹ̀lú láti mọ ṣe kíni jẹ́ agbátẹrù òun náà láti mọ sọ nípa ìgbà àti àkókò. Kí ló fà á tó fi jẹ́ pé kíni kò ṣe ìmọ́lẹ̀ ọ̀sán, ìyẹn ìmọ́lẹ̀ ńlá yẹn oòrùn, láì kókó tó mọ ṣàkóso òru? Ó lè ṣe é ṣe fún un, ṣùgbọ́n ó fẹ́ kí àwọn ènìyàn, kí ayé wa kó lè mọ́ dára ní ojoojúmọ́ ní ọ̀tun, kó sì mọ́ dùn wò, kó sì mọ́ dán nínú ògo tó ga jùlọ. So ló fi ṣe ìmọ́lẹ̀ méjì tó yàtọ̀ síra wọn, ọ̀kan fún tọ̀sán, ọ̀kan fún tòru. Ìyẹn ni pé títí òru bá ti yọ, ìyẹn sọ fẹ́mi àti ẹni pé kí ni àkókò tó láti fọ́ra nísinmi, láti sùn. So ìgbà tí àkókò wa tó láti sùn yẹn, dípò kí gbogbo ẹ̀ kó dúdú báláwú, ìjẹ́ pé kí ni àrínà rí kankan, nítorí pé òkùnkùn kò ní pàtàgbà kankan mọ́ láti ọjọ́ kìíní tó sọ pé kí ìmọ́lẹ̀ kó wà tí ìmọ́lẹ̀ sì wà yẹn. So òṣùpá yẹn òun ní àwọn àmọ́ jẹ́ ìmọ́lẹ̀ òru, ìtòfi jẹ́ pé kí ni bó ti wù kí òkùnkùn kó tó tí ẹ pé ẹ yóò sọ fún wa pé àkókò tó láti lọ sùn, ṣùgbọ́n ìmọ́lẹ̀ ó sì tún wà sí fún èmi àti ẹ láti mọ ríran kedere. Ọ̀rọ̀ pé àtàná kọ́, òṣùpá yóò jẹ́ ìmọ́lẹ̀ tí ó tàn àti àwọn ìmọ́lẹ̀ ìràwọ̀ tó yíká láti mọ̀ sọ fún wa pé àkókò ni. Tí ilẹ̀ bá tún wá mọ́, á rí i pé òṣùpá náà ó ṣe kíni, yóò tún farapamọ́, òòrùn ó tún ṣe kíni, yóò wá yọ. Ìyẹn sọ fún wa pé ó tún tún dákòókò láti tún bẹ̀rẹ̀ ìrìn àjò wa gbogbo. Now, kí ló wá dé tó lọ́wọ́ tó wá ṣe ìmọ́lẹ̀ kékeré yìí tí ń ṣe òṣùpá àti àwọn ìràwọ̀ ní láti mọ mọ́lẹ̀ ní òru? Ìyẹn fi sọ fún wa wípé kíni gbogbo tí ń ṣe òkùnkùn, tí ń ṣe ohun tí ò dára, kò ní pàtàgbà kankan mọ́ lórí ohun gbogbo tí òun Ọlọ́run alààyè dá. Nítorí pé gbogbo tóun dá dáradára ni. So lórí ayé rẹ, lórí ayé mi, gbogbo tí ń ṣe ohun àìdára kò ní pàtàgbà kankan lórí ayé ẹnì kankan wa. Níwọ̀n bá tí ó bá jẹ́ pé mo jẹ́ ti Ọlọ́run, níwọ̀n bá tí ó jẹ́ pé kí ni ó jẹ́ ti Ọlọ́run, níwọ̀n bá tí ó jẹ́ pé nínú ìfẹ́ Ọlọ́run lẹ́nu kọ̀ọ̀kan wa ti ń gbé ìgbé ayé rẹ̀ tó tún rìnrìn àjò rẹ̀, tí ò mú, tí ò ṣe ní àmúlùmọ́là, tí ò ṣe kò gbóná kò tutù, ohun kan tí ó ṣe ohun àdára, èyí ò kò yẹ yàrá Sátánì, oṣó, àjẹ́, èmèrè, ẹlẹ́bọlóògùn, wọn kò ní ẹ̀tọ́ àti agbára kankan lórí ayé ẹnikẹ́ni nínú wa mọ́. Ìdí ni tí Jésù sọ pé sọ ẹ dojú ìjà kọ èṣù, yóò sì sá. Nítorí pé kí ni kò sí agbára fẹ́ni kankan nínú wọn láti lè dojúkọ ẹnikẹ́ni tó bá jẹ́ ti Ọlọ́run. Ìdí tí Jésù wá ṣe láti pa gbogbo tí ṣe iṣẹ́ òṣòro, láti lè mú kí ojú èmi àti ẹ kó lè là láti mọ ọ̀tún àti òsì àti ohun tó tọ́ àti ohun tó yẹ. Èyí tó jẹ́ pé àǹfààní fi wà fún ẹnìkọ̀ọ̀kan wa láti lè mọ kànú ọ̀rọ̀ Ọlọ́run, láti lè mọ gbóhùn sókè, láti mọ sọ fún Ọlọ́run èyí tí ń ṣe ẹ̀dùn ọkàn rẹ̀, dípò pé kí ni kó yẹ kí gbogbo gbà lọ mọ rí àwọn bẹ́ẹ̀ ṣe pé àwọn àlùfáà, àwọn ọmọ Léfì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
So Ọlọ́run jẹ́ Ọlọ́run tó dára, tó sì ṣe ohun gbogbo dáradára nípa dídá ìmọ́lẹ̀ rẹ̀ àti ìmọ́lẹ̀ ńlá àti ìmọ́lẹ̀ kékeré, ọ̀kan láti mọ ṣàkóso ọ̀sán àti ọ̀kan láti mọ ṣàkóso àtàwọn ìràwọ̀. So àwọn ìmọ́lẹ̀ wọ̀nyí, iṣẹ́ tí wọ́n ní wípé kí ni? Láti mọ mú kí ayé mi kó dára, láti mọ mú kí ayé rẹ̀ kó dára. So oòrùn ò lè yọ kó wá mọ jíṣẹ́ ibi fún mi, oòrùn ò lè yọ kó mọ jíṣẹ́ ibi fún ọ, nítorí pé kí ni? Nígbà tó lọ́n dá, ó ní dáradára ni. Ìtò túmọ̀ pé iṣẹ́ tó yẹ kó mọ jẹ́ iṣẹ́ dáradára ni. Ó yẹ kó mọ bára mi mu ni, ó yẹ kó mọ bára rẹ mu ni, ó yẹ kó mọ bóun gbogbo tí mo ní mu àbẹ tí gbogbo tó ní mu ni, láti mú kó tó mọ dára sí i. Ṣùgbọ́n tá a bá wádìí dára nínú ayé, a rí i pé àwọn kan wà, oòrùn yìí tó bá yọ, ara wọn ò balẹ̀, ìnira ni wọ́n jẹ́ fún wọn. Bẹ́ẹ̀ náà ni òṣùpá tó bá yọ, àwọn kan bẹ wọn è gbàdúrà kílẹ̀ kó ṣú, àwọn kan wọn è gbàdúrà kílẹ̀ kó mọ́. Kì í ṣe nítorí nǹkan méjì, nítorí pé kí ni? Oòrùn yẹn àti òṣùpá yẹn dáradára tó lọ́n pè yẹn kò ṣiṣẹ́ dáradára inú ayé wọn. Fún ìdí kan àwọn mìíràn, ìlè dáhùn sáré nítorí pé kí ni? Ìmọ̀ ibi tí wọ́n tọ́ bọ̀, ìsìnmọ́ kí ni tọ́fà tó fi rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó yé àwọn gangan, ó sì yé Ọlọ́run ìdí tó fi rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìwọ tó bá jẹ́ ti Ọlọ́run, gbọ́, tá a bá lọ wo inú ìwé orin Dáfídì àti a tún lọ wo inú ìwé Jeremáyà, á tún rí ohun tọ́lọ́run sọ nípa oòrùn àti òṣùpá àti ìràwọ̀. Nínú ìwé Jeremáyà 33, ẹsẹ̀ 20 dé 25 tí ì bá sì, a rí i pé ó sọ ní pé èyí ni májẹ̀mú, ó lẹ́ni tó bá lè ba májẹ̀mú òun jẹ́ láàrin oòrùn, òṣùpá àti ìràwọ̀, òun ló lè ba májẹ̀mú òun jẹ́ pẹ̀lú Dáfídì. Ìtọ́ túmọ̀ sí pé májẹ̀mú kò ṣe bàjẹ́ rárá tọ́. Bẹ́ẹ̀ náà ni nínú ìwé orin Dáfídì, orí 136 tí bá ṣe, ẹsẹ̀ 2 àti títí dé 9. Ó nítorí pé àánú rẹ̀ dúró láéláé, ó dá oòrùn, ó dá mọ́lẹ̀ ńlá, ọ̀kan láti ṣàkóso ọ̀sán, ọ̀kan láti ṣàkóso òru, nítorí pé àánú rẹ̀ dúró láéláé. Kí nìdí? Ìtàn sọ ní wípé kí ni? Dídára ni ìmọ́lẹ̀ ńlá àti ìmọ́lẹ̀ kékeré àtàwọn ìràwọ̀ tó dá láti mọ ṣe dáradára nínú ayé mi àti ẹ. Ìtọ́ túmọ̀ sí pé ní gbogbo ìgbà tóòrùn bá yọ, ní gbogbo ìgbà tóṣùpá bá yọ, ní gbogbo ìgbà tó tíràwọ̀ bá ń fara hàn, ó yẹ kí ayé mi àti ẹ kó mọ dára, kó sì mọ yọ tuntun, kó sì mọ gbéra, kó sì mọ gba ìgbéga tuntun tó lógo tó dára jù àti wá lọ. So fún ìdí èyí, ohun tí èmi àti ẹ nídìí, òun náà ṣe kíni? Láti mọ gbé nínú ìfẹ́ Ọlọ́run, láti mọ rìn nínú ìlànà rẹ̀, láti mọ wà níbi tó bá fẹ́ ká wà, láti mọ jókòó níbi tó bá fẹ́ ká jókòó sí, láti mọ ṣe gbogbo gẹ́gẹ́ bí ó bá ṣe fẹ́. Nítorí pé kíni? Oòrùn àti òṣùpá àti àwọn tó dá yìí dídára ni láti mọ ọmọ ayé mi àti ẹ dára. Oòrùn, òṣùpá àti ìràwọ̀, ó ní láti mọ jíṣẹ́ dáradára fún èmi àti ẹ, láti mọ mú kí ayé wa kó mọ fọ̀ ní òwò dídára lójoojúmọ́. Ní orúkọ ti Jésù Kristi ní mo gbàdúrà fún ọ, fún èmi, agbára, okun, ìmísí, ọgbọ́n àti ìmọ̀ tí ẹnì kọ̀ọ̀kan wa nílò. Ìjọ ẹ pé títí láì àti láì ní gbogbo ọjọ́ ayé ẹnì kọ̀ọ̀kan wa, oòrùn, iṣẹ́ ayọ̀ tó dára jùlọ yóò mọ jẹ́ fún wa, yóò sì mọ mú ayé ẹnì kọ̀ọ̀kan wa gbòòrò nínú ògo. Bẹ́ẹ̀ ni òṣùpá àti àwọn ìràwọ̀ pẹ̀lú. Níwọ̀n bá tí òṣùpá àti ìràwọ̀ sì ń yọ, níwọ̀n bá tí oòrùn sì mọ yọ pẹ̀lú ògo tuntun lójoojúmọ́, ìtẹ́ pé kò sí ẹnikẹ́ni tó lè bá májẹ̀mú rẹ̀ jẹ́ pẹ̀lú Ọlọ́run ni. Nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ayé ẹnì kọ̀ọ̀kan wa yóò mọ dára nínú ògo tí ó lè gbé tuntun wa. Ìtí kò sí ẹnikẹ́ni tí ó ṣe kíni o, tí ó lè bá dídára ayé wa jẹ́, àbí tí ó lè gba dídára yẹn kúrò, àbí tí ó lè mú ayé wa kó mọ ìdààmú àti ìkorò mọ́ nípa májẹ̀mú Ọlọ́run, nípa oòrùn àti òṣùpá àti ìràwọ̀, gẹ́gẹ́ bí ó ṣe wí nínú ọ̀rọ̀ rẹ̀ nínú Jeremáyà. Láì àti láéláé, a ó sì mọ pọ̀ sínú rere, nínú ògo, nínú ọlá, nínú ìbùkún rẹ̀, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo gbé orúkọ rẹ ga, Ọlọ́run ayérayé, fún dídára rẹ sí mi, èyí tí ó fi dá oòrùn ńlá ni àti òṣùpá tí í ṣe ìmọ́lẹ̀ kékeré ni àti àwọn ìràwọ̀ tó jẹ́ pé dáradára ló sì dá wọn láti mọ mú kí ayé mi kó mọ dára sí lójoojúmọ́, láti mọ mú kí ọ̀nà mi kó mọ dára lójoojúmọ́, láti mú kí gbogbo tí mo máa ṣe kó mọ dára lójoojúmọ́. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo sọ wípé ṣé Ọlọ́run alágbára gíga, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, Fún iṣẹ́ agbára títóbi rẹ lórí ayé mi, àti fún dídára rẹ pátápátá ní gbogbo ọ̀nà èyí tí wọ́n fi dá oòrùn, àì láti mọ mú káyé mi kó máa dára ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, àti bí ṣe ń yọ, tí wọ́n fi dá òṣùpá láti mọ mú káyé mi kó máa dára nígbà gbogbo lójoojúmọ́ ní ọ̀tún ní ọ̀tún ní rere, àti bí ṣe yọ, àti àwọn ìràwọ̀ pẹ̀lú. Ọlọ́run ayé rẹ, mo mọ̀ sọ wípé ó ṣe ètò pé dídára ni wọ́n, ànígbà tí wọ́n dá wọn tán, àti títí sí àti tẹ́lẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n tuntun wá, wọ́n tún dára, wọ́n tún mọ dára sínú ìwọ. Bẹ́ẹ̀ ni àní fún nínú ìfẹ́ àtànú ẹ̀ tó ga jùlọ, àní mo bẹ̀rẹ̀ sí mú ayé mi dára, mo bẹ̀rẹ̀ sí mú ilé mi dára, àní mo bẹ̀rẹ̀ sí mú ọ̀nà mi dára, mo bẹ̀rẹ̀ sí mú gbogbo tèmi náà dára, wọ́n sì mú mi dára nígbà gbogbo lọ́jọ́ gbogbo pẹ̀lú agbára àtàṣẹ rẹ. Ògo, ògo, ògo yìí ní forúkọ rẹ. Ẹrù ọba orí agba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ nínú ìwé Jeremiah orí 33, ẹsẹ̀ 20 dé 25 wípé kíni, níwọ̀n bá tí ó bá ti lè sẹ́nikẹ́ni tó lè ba májẹ̀mú rẹ̀ jẹ́ pẹ̀lú oòrùn, òṣùpá àti ìràwọ̀, kò sẹ́nikẹ́ni tó lè ba májẹ̀mú rẹ̀ pẹ̀lú Dáfídì, nítorí pé ọ̀rọ̀ rẹ nínú ayé mi ó fìdí múlẹ̀. Bẹ́ẹ̀ ni àní dídára èyí tí wọ́n ti dá oòrùn dáradára àti òṣùpá àti ìràwọ̀ dáradára, oòrùn àti òṣùpá àti ìràwọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí mú ayé mi dára, wọ́n bẹ̀rẹ̀ sí mú ilé mi dára, wọ́n bẹ̀rẹ̀ sí mú ọ̀nà mi dára. Ètò pé kíni, kò sẹ́nikẹ́ni tó lè ba májẹ̀mú jẹ́, bẹ́ẹ̀ ni kò sẹ́nikẹ́ni tó sì lè ba àní tó lè ba iṣẹ́ agbára yìí jẹ́ nínú ayé mi láti mú kí ayé mi kó mọ̀ sí dára, kó mọ̀ fọ̀ ní ògo ní dára. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ dára ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo yìn Ọlọ́run ògo, mo yìn Ọlọ́run àánú, mo yìn Ọlọ́run dídára jùlọ fún dídára rẹ, fún títóbi àtagbára rẹ. Ìtẹ́ pé kéde àní òwò àwọ̀dá òòrùn àti òṣùpá àti ìràwọ̀ láti mọ ṣàkóso ọjọ́, láti mọ mú kí àní dídára, láti mú kí ayé mi kó mọ dára. Gẹ́gẹ́ bí májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tí wọ́n ti wí nípa májẹ̀mú rẹ pẹ̀lú òòrùn, òṣùpá àti ìràwọ̀ ni. Èpè níwọ̀n bá tí ó bá ti lè sẹ́nikẹ́ni tó lè ba májẹ̀mú rẹ jẹ́ pẹ̀lú àwọn òòrùn àti àpá àti ìràwọ̀ ni, kò sẹ́nikẹ́ni tó lè bá májẹ̀mú rẹ jẹ́ pẹ̀lú ìwà àti Dáfídì sẹ́. Ìjọ pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ṣe rí àní fún ayé mi ní rere, kò sẹ́nikẹ́ni tó lè ba májẹ̀mú rẹ jẹ́, tó pé àní tó lè ba májẹ̀mú rẹ jẹ́ pẹ̀lú òòrùn àti ìràwọ̀ kò ṣe àti òṣùpá. Bẹ́ẹ̀ ni kò sẹ́nikẹ́ni tó lè ba májẹ̀mú jẹ́ pẹ̀lú ayé mi láti mọ mú ayé mi dára nípa agbára àtàṣẹ rẹ. Èyí tó sì fi ọ̀rọ̀ tó sì fi di rẹ̀ múlẹ̀ dáadáa dájúdájú pé kiri ní orúkọ ti Jésù Kristi, oòrùn, òṣùpá àti ìràwọ̀, àní mọ́ bẹ̀rẹ̀ sí mú ayé mi dára, àní mọ́ bẹ̀rẹ̀ sí mú iṣẹ́ mi dára, àní mọ́ bẹ̀rẹ̀ sí mú ọ̀nà mi dára, mọ́ bẹ̀rẹ̀ sí mú ilé mi dára, àti ẹ̀yà àtọmọ, àní mọ́ bẹ̀rẹ̀ sí mú gbogbo dára nínú gbogbo pátá. Àní ayé bẹ̀rẹ̀ sí dára nípasẹ̀ agbára àti títóbi rẹ nínú oòrùn àti nínú òṣùpá àti nínú àwọn ìràwọ̀ ní ọjọ́ gbogbo, nígbà gbogbo, nínú ìrìnàjò gbogbo, nínú gbogbo tí wọ́n bá ṣe. Ògo, ògo, ògo yìí láti pè ní forúkọ rẹ. Mímọ́ mọ́, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Bí òòrùn ṣe yọ lójoojúmọ́, tí òṣùpá náà ò lè ṣe kó mọ́ yọ, àti àwọn ìràwọ̀ ní òrèdóòrè ní dídára, tí ó sì mọ fi títóbi àtagbára hàn. Bẹ́ẹ̀ ni àní ayé mi yóò mọ yọ tuntun lójoojúmọ́, àní dídára, bẹ́ẹ̀ ni yóò sì mọ fi ògo rẹ̀ hàn ní gbogbo ọ̀nà, àti iṣẹ́ àti ilé mi àti gbogbo ṣíṣe tó pátá. Mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ògo ni fún orúkọ Ọlọ́run ayérayé fún dídára rẹ àní gbogbo ọ̀nà èyí tí wọ́n dára sí mi, àní fún dídára rẹ èyí tí wọ́n fi dá oòrùn, òṣùpá àti ìràwọ̀ dáradára, àní láti mọ ṣiṣẹ́ dáradára. Bàbá ọbẹ̀ mímọ́, nítorí pé nígbà gbogbo lọ́jọ́ gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ̀, àní oòrùn, òṣùpá àti ìràwọ̀, ó bá ayé mi dára, ó sì mọ bá ayé mi dára nígbà gbogbo. Ayé mi kò tún máa àìdára mọ́, àní Ọlọ́run lógo jọ ọmọ ṣe. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Ògo ni fún orúkọ rẹ, bàbá ọbẹ̀ mímọ́, nítorí pé nípa agbára àti àṣẹ rẹ, àní fún dídára tí wọ́n ti dá òòrùn dáradára, òṣùpá àti ìràwọ̀ lójú dáradára, àní nígbà gbogbo lọ́jọ́ gbogbo, ayé mi ó túbọ̀ pọ̀ sí ní dára, àní iṣẹ́ mi ó túbọ̀ pọ̀ sí dáradára, ilé mi ó túbọ̀ pọ̀ sí dáradára, àní mi ó túbọ̀ pọ̀ sí ní dáradára gbogbo ọ̀nà nípa agbára àti àṣẹ rẹ. Ọmọ ṣe, bàbá ọmọ mímọ́, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. Ẹrù ọba orí àgbà ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, nítorí pé nípa dídára rẹ, èyí tó fi dá oòrùn láti mọ ṣe ìmọ́lẹ̀ fún ọ̀sán àti òṣùpá láti mọ ṣe ìmọ́lẹ̀ òru àti àwọn ìràwọ̀ pẹ̀lú láti mọ sọ nígbà àwọn àkókò àti ìgbà ìtọ́yẹ láti bọ̀ wá àti láti mọ sùn àti láti mọ mójútó gbogbo. Bọ́mọ sọ wípé ó ṣe, nítorí pé nípa agbára àti àṣẹ tí ó bẹ̀rẹ̀ wọ̀ inú àwọn yìí ní dídára, àní bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ògo, mo bẹ̀rẹ̀ sí ta ní ògo, mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀ ní ògo. Oríire gbogbo tí ń ṣe ìran rere pátá, ó bẹ̀rẹ̀ sí wá fún iṣẹ́ pẹ̀lú ògo tó ga jùlọ. Oríire pátá, ó bẹ̀rẹ̀ sí dìbò fún mi pẹ̀lú ògo tí kò lẹ́gbẹ́ tó ní ojú wọn. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ọlọ́run yìí, mo dá gbogbo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Ọlọ́run ògo, mo dá gbogbo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Atóbi jùlọ, mo kí ọ kí ọ, mo yìn ọ́, mo sọ wípé o ṣé. Èyí fún títóbi àti agbára rẹ nínú oòrùn àti nínú òṣùpá àti ìràwọ̀, èyí tí ẹ pé wọ́n dá àyè láti mọ mú kí gbogbo wọn kó mọ ṣàkóso ọjọ́ àtìgbà kọ̀ọ̀kan, láti mọ mú àdínkù gbogbo kó mọ já sí rere. Nítorí pé nípasẹ̀ agbára àti títóbi rẹ nínú àwọn oòrùn àti nínú òṣùpá àti nínú àwọn ìràwọ̀ ni àyè láti mọ mú láti tó sì wọ́n dáradára ni, àyè láti mọ ṣe dáradára ni, láti mọ kàwé ni ayé bẹ̀rẹ̀ sí dára jù lọ nínú ògo tó ga jùlọ, ayé bẹ̀rẹ̀ sí dára jù lọ, àyè nínú ògo tó ga, ayé bẹ̀rẹ̀ sí dára jù lọ, àyè ní orúkọ Jésù Kristi, àyè nípa pípọ̀ ní ògo, àyè bẹ̀rẹ̀ sí pọ̀ ní ògo, àyè ní gbogbo ọ̀nà pẹ̀lú agbára tó àṣẹ rẹ̀ àti tóbi rẹ̀, èyí tó wà nínú májẹ̀mú rẹ̀ àti òrùn, àní bí òrùn ṣe yọ ní gbogbo ìgbà pẹ̀lú agbára rẹ̀, àní dídára ni, àní bí òṣùpá ṣe yọ nígbà gbogbo ní pẹ̀lú agbára rẹ̀ dídára ni, àwọn ìràwọ̀ pẹ̀lú, àní bẹ́ẹ̀ ni, àní ọ̀tún ní ọ̀tún ní orúkọ Jésù Kristi, ayé mi yóò túbọ̀ yọ tuntun pẹ̀lú ògo tó ga tó tóbi jù tó dára jùlọ, àní gbogbo ọ̀nà tó gbà dára jùlọ, bẹ́ẹ̀ ni, àní ṣé ilé ọ̀nà mi gbogbo, àyè yóò túbọ̀ yọ tuntun pẹ̀lú ògo tuntun pẹ̀lú dáradára nígbà gbogbo, ayé mi tó mọ̀ dára, iṣẹ́ mi tó mọ̀ dára, ọ̀nà mi tó mọ̀ dára, gbogbo mi tó mọ̀ dára jù àti wá lọ nígbà gbogbo ọjọ́ gbogbo nípa agbára àtàṣẹ rẹ̀. Àìní wọn bá tí ọjọ́ ṣe yọ, àìní bá tó rò ṣe yọ, níwọ̀n bá tí òṣùpá ṣe yọ, níwọ̀n bá tí àwọn ìràwọ̀ náà ṣe bó fara hàn, bàbá, ayé mi tó mọ̀ dára tó pé agbára rẹ̀ àtàṣẹ rẹ̀ ni àìní fi dáwọn mo sọ wípé o ṣe ètò pé nínú ògo tó ga jùlọ àìní bẹ̀rẹ̀ sí fún gbogbo rẹ̀ pátá nínú ògo tó ọ bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe gbogbo rẹ̀ pátá nínú ògo tó ọ bẹ̀rẹ̀ sí di wọ́n bẹ̀rẹ̀ sí di bíbí fún nípa pátá àṣẹ rẹ̀ sẹ́ àìní àmì pẹ̀lú àwọn èrè tó lógo tó ga tó jọba. O ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé mímọ́, àjùlọ gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún, Ọlọ́run àánú, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́, nínú ọ̀pọ̀lọpọ̀ ìyọ́nú àti ṣe òǹfẹ́ rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run ọ̀fẹ́, àánú ni mo béèrè fún, bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́, ní gbogbo orúkọ Jésù ẹ̀ṣẹ̀ mi, sọ mi di mímọ́. Àní èmi ò ní ohun kan tí mo ní sọ ju pé kí ni, bàbá, ṣíjú àánú rẹ̀ wò mí, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ṣíjú àánú rẹ̀ mi ní gbogbo orúkọ Jésù mi, sọ mi di mímọ́. Ìwọ lọ́ba tó ní dáríjì ọ̀dọ̀ bàbá, àyíká ìdìbò bàbá, dáríjì mi, sọ mi di mímọ́. Àní gbogbo yá mi, sọ mi di mímọ́. Tí gbogbo apá tó fi sọ, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Olúwa bójú rẹ̀ láti òkè bàbá, dáríjì mi, Olúwa sọ mi di mímọ́. Dáríjì mi ní gbogbo orúkọ yá mi, Olúwa sọ mi di mímọ́. Jẹ́ kí ògo ìyá kó sì mọ̀ jẹ́ ìgbò jẹ́ tẹ̀lé ayé mi sẹ́. Àìní tó gbọ́ olùdájọ́ bàbá, dáríjì mi. Àwa mi kò sì fún ọ bẹ́ẹ̀ ṣe níwájú pé àní ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi ti gbogbo agbára tó fi jẹ́ orúkọ ti Jésù Kristi. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun lóòrèdóòrè ni. Bàbá, wá túbọ̀ sọ mí di mímọ́ pátápátá. Gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ búburú àti àpapọ̀ gbogbo ayé mi kó di píparẹ́, àti ọwọ́ tí ń kọ́, àti ohun tá a fi ń kọ́, àti ibi tá à ń kọ́ sí, àti ohun tá à ń kọ́, àti ẹni tí ń bẹ lọ́wọ́, àti ẹni tá a bẹ lọ́wọ́ ẹ̀. Nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun òrèdóòrè nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni tí kò sí ìrúbọ àti ìtumọ̀ mọ́ lẹ́yìn rẹ̀ ni, ẹ̀jẹ̀ tí kò nábùlà tí kì í díbàjẹ́ láyé àti láláì ni. Ọlọ́run, gbogbo tí ń ṣe Sátánì àtàrí kíkà àti ìjọba òkun àti iṣẹ́ àṣeparí wọn pátá, àní kí wọ́n túbọ̀ ṣègbè pátá bí mo ṣe ṣègbè lọ, kí wọ́n túbọ̀ há ju mo ṣe ká lọ nínú ẹ̀wọ̀n wọn, kí wọ́n túbọ̀ di ohun àtẹ̀pa láì àti láì bí wọ́n ṣe di ohun àtẹ̀pa lọ. Ìyẹn nìkan kọ́, àní àǹfààní àti lè mí àti irú akọ́mọ̀ṣe ṣe wọn débi pé wọ́n lè ní àǹfààní àsọ pé àwọn tó lè gbé ìgbésẹ̀ kí ìgbésẹ̀ ibi kankan mọ́ lórí ọ̀rọ̀ ayé mi àbí ohunkóhun kan tí ń ṣe tèmi. Ìrìbọmi, nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun lóòrèdóòrè ni, bàbá, àní ojoojúmọ́, àdìbò wádìí ayé mi kò sì mọ rí ayé mi, gbogbo ohun tí ò fògo àti fún Ọlọ́run ayé mi, kọ́mọdé fàtútù gbogbo tí gbogbo, àìkóṣùbọ̀dì jóru tíru tíru, kọ́mọdé fífò dànù kúrò ayé mi tí gbogbo tí gbogbo, àìkóṣùbọ̀dì jóru tíru, ọkọ́kọ́ gbọ́dọ̀ ṣẹ́kù ayé mi kó sì mọ̀ di mọ́ pátá fògo àtìyìn ògo rẹ. Kò tán síbẹ̀, àìrí gbogbo ojú ayé mi kí mo jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere tó dáa, tó tóbi jùlọ, tó mọ́lẹ̀ jùlọ, tó sì lágbára jùlọ, èyí tí kò lẹ́gbẹ́, tí kò lójú tẹ́nikẹ́ni ò lè dá wà bí pa, fún ògo àti ìyìn ògo rẹ, fún ènìyàn gbogbo, àwùjọ gbogbo, agbègbè gbogbo, orílẹ̀-èdè gbogbo, àní gbogbo ogun bẹ̀rẹ̀ rẹ àbí tẹ̀sẹ̀ mi lè tẹ̀ àti tẹ̀sẹ̀ mi ò lè tẹ̀. Ìyẹn nìkan kọ́, ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọ mi lọ́wọ́ nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun lóòrèdóòrè nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Ayérayé bàbá, àìrígbà gbogbo ní ọjọ́ gbogbo, Olúwa, jẹ́ kí tọ́tùbọ̀ mọ́ dá mi láre, kí n borí dára ìgbà, kí n sì mọ́ jẹ́ ìdá láre nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ níwájú ènìyàn gbogbo, nínú gbogbo tí wọ́n máa ṣe lọ́dọ̀ ènìyàn gbogbo. Kò wá tán síbẹ̀, àní nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àtọ̀nà rẹ̀ àti tènìyàn gbogbo, kí tó mọ ní wọn gbà bí òun ṣe rí gbà lọ ju tàtí wá lọ. Ẹ̀rí àyíkó tó máa jẹ́ tèmi, ògo mi kó àmọ́ bó ṣe buyọ gẹ́gẹ́ bí àṣẹ àtagbára rẹ̀ èyí tí wọ́n fi dá oòrùn àti láti mọ ṣàkóso òṣùpá, láti mọ ṣàkóso òru àti àwọn ìràwọ̀, ìjẹ́ pé dáradára ló sì dá wọn. Ọ̀yá, Nínú ògo tó ga jùlọ, ayé mi kó tó máa dára bó ṣe dára lọ, kí mi tó mọ rí àánú, oore ọ̀fẹ́ àti òmìnira ìgbà gbogbo àní ju àtẹ̀yìnwá lọ, kí mọ yọ tuntun lójoojúmọ́ pẹ̀lú ògo tuntun lójoojúmọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè. Látòrí tẹ̀mí wá, ẹ̀yà àní bàbá bẹ̀bẹ̀ mímọ́, ọ̀yà fi dá mi náà pọ̀ bàtà, bàbá fi dá mi náà pọ̀ bàtà. Ayérayé Ọlọ́run lógo jùlọ, àní ìrìbọmi òrèdóòrè, ọ̀yà mo ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Àní nípa ìrìbọmi òrèdóòrè nínú ẹ̀jẹ̀ Jésù, ayé mi kó tó máa di mọ́ pátá jọ̀jọ̀ lọ. Àní àmọ́ ṣe ìrìbọn fún mi lórí nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Àìjẹ́ májẹ̀mú tuntun ni, ìtọ́ba gbogbo májẹ̀mú jẹ́ ni, ẹ̀jẹ̀ tí kò lábùlà, tí kò nábàwọ́n, ẹ̀jẹ̀ tí kì í yí báyìí, tí kì í sá, tí kì í tẹ̀lé. Bàbá, ìrìbọmi ọ̀tun lóòrè àkọ́bọ̀ jẹ́ tèmi. Àmọ́ ṣe ìrìbọmi ọ̀tun wẹ́ẹ̀mí tún lójoojúmọ́ pa nípasẹ̀ ìrìbọmi ayé kó àmọ́ jìmọ́ pátá nípa pátá ṣe rẹ̀ nípasẹ̀ àwọn ìrìbọmi wẹ́ ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ṣe ohun àìmọ́ pátá, gbogbo tí ṣe àwọn àkọsílẹ̀ búburú àgbẹ̀ pátá, àìlẹ́ ìbí akódi pípa pátá, àtọwọ́ tí ń kọ́, àtọwọ́ táwọn kọ́, àti bí táwọn kọ́ ṣe, àti ọwọ́ tàbí táàfin kọ́, àti ẹtí mẹ́rin tẹ́bẹ̀ pé kó mọ̀ di pátá, ayé mi kó mọ̀ di pátá ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ṣe Sátánì àtẹ̀ríkèrè ìjọba okùn ègún èpè àti májèmó ogun ẹ̀jẹ̀ pátá gbogbo yóò kó jẹ́ orúkọ yóò kó wọn jẹ́. Ọ̀yá ànípẹ̀ yípa ìrìbọmi àwẹ̀ mọ́tò ojoojúmọ́ ní ẹ̀jẹ̀ Jésù Kristi rẹ̀. Ọ̀yá kí wọ́n dohun tí kò ṣe, àní kí wọ́n dohun àti pátápátá, àní kí wọ́n dohun àhámọ́ pátápátá, àní kí wọ́n tún àjùmọ̀ síwájú ẹ̀wọ̀n lọ, àní kí ẹ̀wọ̀n kó túbọ̀ fún wa bó ṣe fún àǹfààní àti lè ru akọ́bọ̀ ṣe fún ẹni kí wọ́n náà àǹfààní àti sọ pé àwọn tẹ̀ lóde, kí wọ́n sọ pé àwọn lè gbé ìgbésẹ̀ kí ìgbésẹ̀ bìkan lórí ayé mi mọ́ àti owó ṣe tèmi sẹ́ ní orúkọ Jésù Kristi. Nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tún ní ẹ̀jẹ̀ Jésù Kristi, bàbá Ọlọ́run ayérayé lóòrèdóòrè, ọ̀yà pátápátá orúkọ Jésù, ẹ̀yà bọ̀ wádìí mi kò sì mọ rírì ayé mi ní ojoojúmọ́ lóòrèdóòrè. Àní wọ́n mọ rírì ayé mi lójoojúmọ́, wọ́n mọ rírì mi lójoojúmọ́, kò sì mọ rírì ayé mi lójoojúmọ́ lóòrèdóòrè. Gbókèdè àwọn nǹkan tó wà ní ayé mi tí òfò tí èsì fẹ́ Ọlọ́run àti Ọlọ́run tó sí ni ọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ́ tí pàtí kókó ya mo mú wọn kó lu ayé mi mọ̀ fún dáni kó ya mo wò dáni kó mo fún dáni kó mo tó wọn tó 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 àríkí ayé mi kó sì mọ̀ ní ọkọ̀ bàtà ohun gbogbo tó wù Ọlọ́run tí ṣe fẹ́ Ọlọ́run àìkó ya kọ́ mọ gbilẹ̀ ayé mi, àìkó sì mọ̀ ṣe fún mi, kó sì mọ̀ ṣe wúwa gbégbé ṣe nínú wà nínú ìṣe mi wá mi wo ní orúkọ Jésù Kristi. Àìkó kó sì mọ̀ jẹ́ nípa bàtà àìnípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tún lórí lórí Jésù Kristi mímọ́ mọ́ jùlọ. Àìní gbogbo ọjọ́ ayé mi kí n mọ̀ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere, àní fún ògo àti ìlógo rẹ, ìmọ́lẹ̀ àti òrere tó ga tó tóbi jù tó lágbára jùlọ, àní pẹ̀lú gbogbo agbára tí kò dẹ̀gbẹ́ tí kò lójú wọn ni èyí tí wọ́n fi dá oòrùn àti òṣùpá àti ìràwọ̀ láti oṣù jẹ́ pé dáradára lọ dá wọn ni àyà tí mo ṣàkóso ọjọ́ ní bàbá. Àì fún ògo àti ìlógo rẹ kí n bẹ jẹ́ ìmọ́lẹ̀ àti òrere pátá ìtọ́ga tó tóbi jùlọ, èyí fún ògo àti ìlógo rẹ, àní fún ìlógo rẹ fún ènìyàn gbogbo, àwùjọ gbogbo, agbègbè gbogbo, orílẹ̀-èdè gbogbo, igun mẹ́rin àgbáyé pátá, ibi tẹ̀sẹ̀ mi dé àbí tẹ̀sẹ̀ mi rẹ tẹ̀ ìyẹn nìkan kọ́, àní ìjọba ọ̀run kọ́ àmọ̀ ṣe bọ́ sọ̀rọ̀ bọ́ ní orúkọ tí Jésù Kristi. Nípa ìrìbọn ìwẹ̀nùmọ́ ọ̀tun àní òrèdè ìlú ẹ̀jẹ̀ Jésù Kristi, Ọlọ́run ẹ̀yà tó bọ̀ dá mi láre, àjẹ́ kí tó mọ̀ ìdàrẹ́ gbà, kí tó bọ̀ dẹ̀ǹdà láre nígbà gbogbo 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 àmì níwájú ènìyàn gbogbo ní gbogbo tí wọ́n máa ṣe àìlọ́nà gbogbo ní gbogbo ìdáwọ́lé mi. Ìyẹn ò tán síbẹ̀ sẹ́, àì nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ní òrèdè ẹ̀jẹ̀ Jésù Kristi, ayé rẹ̀ bọ̀bọ̀ ìmọ̀ àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn àti gbéga rẹ, ọ̀nà rere gbogbo àti tènìyàn gbogbo, kí tó mọ̀ ìgbà bó ṣe rí gbà lọ, àjẹ́ kí tó mọ̀ ìgbà bó ṣe rí gbà lọ, àjẹ́ kí tó mọ̀ ìgbà bó ṣe rí gbà lọ, ìgbéga kó àbọ̀ Jésù bó jẹ́ tèmi sẹ́, àní ìṣòro kó tó mọ̀ Jésù lọ, kí tó mọ̀ pọ̀ ní dídára sí nínú ògo àti bó ṣe pọ̀ lọ, àì kí tó mọ̀ pọ̀ ní dídára sí nínú àṣeyọrí bó ṣe pọ̀ lọ, àì kí tó mọ̀ pọ̀ ní dídára sí nínú gbígbéga nígbà lórí àlùyọ bó ṣe àlùyọ lọ, àì kí tó mọ̀ gbígbà bó ṣe gbàgbà, kí tó mọ̀ pọ̀ sí dídára àìnípa títí lóògùn gbọ́dọ̀ ògo níwà gbóná ojoojúmọ́ ní àtúnwá lọ, àì kí tó mọ̀ pọ̀ sí dídára nípa rírí ojú rẹ̀ lọ́wọ́ àtúnwá ọ̀fẹ́ rẹ̀, àì kí tó mọ̀ pọ̀ sí dídára nípa yíyọ tuntun pẹ̀lú ògo tuntun pẹ̀lú àrà tuntun lójoojúmọ́, àì gẹ́gẹ́ bí ọjọ́ àtòrò sí tuntun pẹ̀lú agbára ògo tuntun, àì láì múra kankan ní láì ní ìdíwọ́ kan dání ní orúkọ ti Jésù Kristi. Ayé rẹ̀ bọ̀bọ̀ bẹ̀bẹ̀ mímọ́, àì nípa ìrìbọmi àti ìwẹ̀mọ́ ọ̀tọ̀ Jésù Kristi, àwọn tó bọ̀ yẹn kò bá sọmọ gbogbo àbọ̀ ayé mi ògo ìkóso ẹ̀rí àmì kó tó wá lógo kó tó wá pọ̀ ju ògo tó ga tó jẹ́ ìjà tó lọ kó ògo yóò sì mọ̀ jẹ́ ìgbó tirẹ̀. Ó ṣe bàbá tó gbé ìkéde rẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo ń fẹ́ jálágbára nínú ẹ̀ pátápátá. Ìdí mo sì sọ wípé iná ẹ̀mí mímọ́ inú ayé mi ò tí kún tó. Iná ẹ̀mí Ọlọ́run alààyè ò tí jò tó nínú ayé mi. Gbọ́, iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè nínú ayé mi, ayá, wàá túbọ̀ mọ kúnnù mi, wàá túbọ̀ mọ kúnnù mi bó ṣe kúnnù mi lọ. Iná ẹ̀mí Ọlọ́run alààyè wàá túbọ̀ mọ jò nínú ayé mi ju bó ṣe jò lọ. Iná ẹ̀mí Ọlọ́run wàá túbọ̀ kúnnù mi bó ṣe kúnnù mi lọ. Iná ẹ̀mí Ọlọ́run wàá túbọ̀ mọ jù láyé bó ṣe jù nínú ayé mi lọ. Kí tó wá jálágbára náà, kí tó wá pọ̀ ní agbára bó ṣe pọ̀ lọ nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Ọ̀yá, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe dá oòrùn láti máa ṣe ìmọ́lẹ̀ àkóso ọ̀sán, ìmọ́lẹ̀ tó ṣàkóso ọ̀sán, òṣùpá àti ìràwọ̀ láti máa ṣàkóso òru, láti máa sọ gbogbo, láti máa sọ nípa àkókò àti ìgbà tó jẹ́ pé dáradára sì ni wọ́n. Ayé mi kó tó wá máa yọ tuntun, kó tó wá máa tàn ní ọ̀tun pẹ̀lú agbára tí kò dẹ̀ gbé tó ju wọn ní dídára àti ní rere nínú ògo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, àní ò tí kọlu mi tó, àní èmi ò tí yó fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè sẹ́, èmi ò tí yó fún ọ sẹ́ bàbá, àní ò tí kọlu mi iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, àní ò tí mọ jòtó lu ayé mi sẹ́ bó ti tẹ̀ lọ yá ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mọ́ náà yà kọlu mi pátápátá, yà bọ̀ jùlọ pátápátá, àti gbogbo agbára Ọlọ́run alààyè, àti gbogbo agbára àtùkà tó tẹ̀mí mọ́, àti gbogbo agbára àtùkà tó tẹ̀mí mọ́, iná ẹ̀mí mọ́ náà yà kọlu mi, yà mọ̀ jòtó agbára tó ga jọ kúnnú mi, yà mọ̀ jò pẹ̀lú agbára tí kò lè gbé tó ní orúkọ Jésù Kristi. Yà kí tó yà gbàgbé jẹ́ agbára Ọlọ́run, àìkí tó pọ̀ ní agbára bó ti pọ̀ ní agbára Ọlọ́run, àìkí tó jẹ́ agbára bó ti ní agbára Ọlọ́run, kí tó pọ̀ ní agbára bó ti pọ̀ ní agbára ní orúkọ Jésù Kristi. Àì gẹ́gẹ́ bí àní Ọlọ́run ṣe dá oòrùn, àní láti mọ̀ ṣàkóso ọ̀sán, òṣùpá àti ìràwọ̀ láti mọ̀ ṣàkóso, láti mọ̀ sọ nípa ọjọ́ àti ìgbà àti àkókò. Èyí tó jẹ́ wípé kíni àní ní gbogbo ìgbà, àní pé ojú ọdún ògo tuntun ni wọ́n ń gbé jáde, àní ògo tó dára tó tóbi jù tó dẹ̀ gbé tó pé àní dáradára lọ́dọ̀ wọn. Ọ̀yá àní ayé mi kó tó wá kún fún ìmọ́lẹ̀ tó dára jùlọ, ayé mi kó tó wá bọ̀tọ̀ fún ìmọ́lẹ̀ tó dára jùlọ, àtàárọ̀ àtọ̀sán, àní kó tó máa gbẹ́dùn mọ́lẹ̀ tó dára jùlọ, àní lú ògo tó ga jùlọ, àní kébì kó tó máa dára, ayé kó tó máa dára nínú ìmọ́lẹ̀ tó kún fún ògo tó ga tó lè gbé tó lójú wọn, àní lórúkọ Jésù, àní kí tó mọ pọ̀ sí dídára nínú pọ̀ ní ògo ní dára lórúkọ Jésù. Èyí dẹ́ ìmọ̀ ya kúrò mi lójijì, ya mọ jòló ayé mi lójijì, ya kúrò mi lójijì, ya mọ jòló kó tí mo mú pọ̀ sí, kí tó mọ pọ̀ ní agbára, kí tó mọ jẹ́ agbára ní òbòjú, kí tó mọ pọ̀ ní agbára, kí tó mọ jẹ́ agbára bójú wa ní orúkọ Jésù Kristi. Èyí dẹ́ ìmọ̀ ya kúrò mi lójijì. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run kúnnù mi pátápátá. Bọ́n jùlọ ẹ̀mí pátápátá tí gbogbo agbára àti òkè àtorí tẹ̀mí mọ́ wa ni àti agbára Ọlọ́run alààyè ni. Ọ̀yá ní gbogbo ọ̀nà. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe dá oòrùn láti mọ ṣàkóso ọ̀sán, tó sì dá òṣùpá àti ìràwọ̀ láti mọ ṣàkóso òru, èyí tó jẹ́ pé kí ni dídára sì ni wọ́n. Ọ̀yá bí kí ìfarahàn oòrùn, òṣùpá àti ìràwọ̀ dídára ni. Ọ̀yá kó túbọ̀ wá mọ ìwọ ayé mi dára sí bó ṣe yọ. Èyí tó túmọ̀ sí pé ní gbogbo àti oòrùn bá ṣe ń yọ, ní gbogbo àti òṣùpá bá ṣe ń yọ, ní gbogbo àti àwọn ìràwọ̀ bá ṣe ń yọ, ètò pé kò sẹ́ni tó lè ba májẹ̀mú Ọlọ́run jẹ́ pẹ̀lú àwọn wọ̀nyí. Ọ̀yá ayé mi kó máa dára ní ọ̀tun lójoojúmọ́. Iṣẹ́ àti lọ́dọ̀ mi kó máa dára ní ojoojúmọ́. Iná mi kọ́nà mi lójijì, ya mọ̀ jùlọ mi kí tó mọ̀ jà lágbára, kí tó mọ̀ pọ̀ ní agbára Ọlọ́run láti mú kí iyọ̀ ìfarahàn oòrùn, ìfarahàn òṣùpá àti ìràwọ̀ lójoojúmọ́. Ọ̀yá kó tó wá mú ayé mi dára sí ní ọ̀tun lójoojúmọ́ nínú ògo tí kò lè gbé tó ń lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ya kọ́nù mi lójijì, ya mọ̀ jùlọ ayé pátápátá àti gbogbo agbára àti kí a tó tẹ̀mí wa. Iná ẹ̀mí ya kọ́nù mi lójijì, ya mọ̀ jùlọ ayé pátápátá àti kí a ní ọ̀tún wá kí wọ́n pọ̀ ní agbára bó ṣe pọ̀ ní agbára náà lọ. Àìlọ́ kí tún jẹ́ agbára bó ṣe jẹ́ agbára náà lọ. Àìlọ́ kí tún pọ̀ ní agbára bó ṣe pọ̀ ní agbára náà. Náà kí tún jẹ́ agbára náà bó ṣe agbára ní orúkọ Jésù Kristi. Àìní Ọlọ́run ti dá oòrùn láti mọ̀ ṣàkóso ọ̀sán, òṣùpá àti láti mọ̀ ṣàkóso ọ̀sán, ó sì pé dáradára ní gbogbo wọn sẹ́. Ìjẹ́ mo pàṣẹ níwọ̀n bá tí oòrùn bá sì tún farahàn, àìní níwọ̀n bá tí òṣùpá àti bá sì farahàn ní orúkọ Jésù, ayé mi àkótó àmọ́ dára sí ní ọ̀tún lójoojúmọ́. Àìní gbogbo ìgbà tóòrùn bá ti farahàn, tó jọ ń farahàn, àìní ògo tó lè gbé ayé mi kó tó àmọ́ dára sí. Iṣẹ́ àtọ̀nà àti ìwé àkótó àmọ́ dára sí pẹ̀lú ògo tí kò lè gbé tí kò lè tó dára, tí kò lè fi jọ, tí kò lè kàwé ní orúkọ Jésù Kristi. Èyí dẹ̀ mọ́ kúrò mi lódìdí. Ẹ̀yà bọ̀ jùlọ ayé mi pẹ̀lú agbára àti kàtí tẹ̀mẹ̀ tí kò lè gbé tí kò lójú wọn ni. Àìkí tún jẹ́ agbára bó ṣe lágbára lọ́run, kí tún pọ̀ ní agbára bó ṣe pọ̀ ní agbára ní gbogbo ìgbà tí oòrùn bá farahàn, ní gbogbo ìgbà tí òṣùpá bá farahàn, ní gbogbo ìgbà tí ìràwọ̀ bá farahàn sẹ́, àní ayé mi kó tó àmọ́ dára ní ògo tó lè gbé tó lọ, ayé kó tó máa dára ní orere ṣe ìdàtí máa lọ, ayé kó tó máa dára nínú lílàlú ọdún ṣe nígbà ìgbéga tó lójú ní orúkọ Jésù Kristi. Ayé kó tó máa dára àìní nípa agbára àti àṣẹ àti ìbílẹ̀ Ọlọ́run wa ní ọ̀tún lójoojúmọ́. Nítorí pé àní Ọlọ́run ti dá òrùn dídára yóò sì pè wọ́n ní orúkọ Jésù Kristi. Ìdẹ́mu kúnnù mi lójijì, ẹ̀yà mọ̀ jùlọ èmi kí tó wá pọ̀ ní agbára, kí tó wá pọ̀ ní agbára Ọlọ́run àjàtúmọ̀ láti mọ̀ kí òòrùn òṣùpá ìṣàkóso mọ̀ mọ́ èmi dára àti wá lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Nítorí pé Ọlọ́run dá oòrùn, òṣùpá àti ìràwọ̀, nígbà tó sì dá wọn tán, ohun tó sọ tó fi padà ni pé ó dára. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, iná ẹ̀mí Ọlọ́run alààyè tí gbogbo agbára àti kàtó tẹ̀mọ́ ya kúrò mi lójijì, mọ́ òjò láyé mi lójijì, kí tún jẹ́ agbára náà bó ṣe pọ̀ ju mo jẹ́ agbára lọ, kí tún wá mọ pọ̀ sí ní agbára bó ṣe pọ̀ ní agbára lọ. Ọ̀yá àṣẹ àti agbára tó mú kí oòrùn àríkọ́mọ dára kó dára kó àti òṣùpá àti ìràwọ̀ tó sì jẹ́ pé jojoojúmọ́ ni wọ́n dára. Ọ̀yá kí ilẹ̀ gbogbo kó bẹ̀rẹ̀ sí kó ire jáde fún mi. Ilẹ̀ gbogbo, àní gbogbo ilẹ̀ kúrò gbogbo kó ṣí fún mi ní dídára nínú ògo tí ọ̀nà gbé tó dojú wọn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ìjọ pé àṣẹ àti agbára Ọlọ́run ni àìlọ́dá oòrùn, òṣùpá àti ìràwọ̀, nígbà tó sì dá wọn tán, ohun tó sọ ni pé àdídára ni wọn, àìló dára. Ọ̀yá àìbí oòrùn àti òṣùpá sì dára tó pẹ̀lú fara wọn lójoojúmọ́ lójoojúmọ́ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá ayé mi kó máa dára ní ọ̀tun lójoojúmọ́. Ilẹ̀ gbogbo, ọ̀yá kó máa mú ayé mi dára lójoojúmọ́. Bẹ́ẹ̀ sí pé àní gbogbo ọ̀run, ọ̀yá kó máa mú ayé mi dára lójoojúmọ́. Omi àti ìyá omi, omi gbogbo, àìkó máa mú ayé mi dára lójoojúmọ́. Ọ̀yá gbogbo tí ṣé wọ̀, kó máa mú ayé mi dára. Gbogbo tí ṣe ilẹ̀kùn ògo ilẹ̀kùn yẹn, àìkó máa ṣí fún mi.
Láti mọ ayé mi dára lójoojúmọ́ ní orúkọ Jésù Kristi, pẹ̀lú àṣẹ àtagbára ọ̀rọ̀ Ọlọ́run alààyè, èyí tó mú kí òòrùn kó wà àti òṣùpá àti ìràwọ̀ láti mọ ìṣàkóso àwọn àkókò àti ìgbà, àárọ̀ àtọ̀sán àti alẹ́ àtọ̀gànjọ́ òru àti ìdájí ni, èyí tẹ́ pé dáradára lọ́rọ̀ sí pé wọ́n ní ó yá ní orúkọ Jésù Kristi, ayé mi kó wà mọ́ dára gbèsè dára lọ. Àìnípa agbára àtẹ̀sọ yìí dẹ̀ mọ́ kọ́ọ̀lù mi, ẹ̀yà mọ̀ jùlọ ayé mi, ẹ̀yà kọ́ọ̀lù mi, mọ̀ jùlọ mọ́ mú mi pọ̀ ní agbára àṣẹ Ọlọ́run, àìdó mọ́ mi pọ̀ jẹ́ kí n jẹ́ agbára ní òbòjú agbára, ayé mi kó wà mọ́ dára bó dára lọ. Àìnípa yíyọ àti padà òòrùn tẹ̀, ayé kó tó wà dára bó dára lọ, àìníkẹ́ mi kó tó wà mọ́ dára bó dára lọ, ìdí àtọmọ kó tó wà mọ́ dára bó dára lọ. Agbára Ọlọ́run nínú òòrùn àti òṣùpá àti àrùn tó mú kó mọ̀ dá ẹ̀yà kó mọ̀ mọ́ èmi dára dọ̀tun lójoojúmọ́ lójoojúmọ́. Àìkí ìdẹ̀ òde gbogbo kó tó mọ̀ mọ́ èmi dára, omi gbogbo kó tó mọ̀ mọ́ èmi dára ní rere ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àìkọ́nù mi lódìdí. Mọ jùlọ ayé mi pátápátá ti gbogbo agbára àti ìkà torí tèmi mọ́ wa ni kí tún wá jára gbára ju bó jára kí tún pọ̀ ní agbára bó ṣe pọ̀ ní agbára lọ. Nínú ògo tí kò nígbẹ́ tí kò lódiwọ̀n. Gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run ṣe wà nínú òòrùn, tí òòrùn yọ ní dídára lójoojúmọ́ pẹ̀lú ògo tuntun lójoojúmọ́, tí òṣùpá àti ìràwọ̀ ń yọ tuntun lójoojúmọ́ pẹ̀lú agbára tí kò ní gbẹ́ tí ó tún yọ tó àti àrà jẹ́ dídára lójoojúmọ́, ìtẹ́nikẹ́ni ò ṣe dáàbò àbí gbé wọn pamọ́ ni. Ọ̀yá, nínú ògo tí kò ní ẹgbẹ́ tó lè wọ̀n tó dára jùlọ, kí n mọ pọ̀ sí, kí n mọ gbinlẹ̀ sí, àní kí n mọ pọ̀ ní ògo dídára, káyé mi kó tó mọ dára sí pẹ̀lú ògo àtòkà tó tẹ̀mí wa, èyí tí kò sí bàjẹ́, tí kò sí bàjẹ́, tí kò sí jí lọ, tí kò sí rún dànù, àní tí kò sí dé, tí kò sí gbé pamọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, àti gbogbo agbára tó yà kóòlù mi lódìdí, yà kóòlù mi lódìdí, yà mọ̀ jùlọ ayé mi lódìdí pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò lẹ́gbẹ́, tí kò sí òtẹ́, yà mọ̀ kóòlù mi, yà mọ̀ jùlọ ayé mi, yà kóòlù mi, yà mọ̀ jùlọ ayé mi ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní pátápátá ní gbogbo ọ̀nà, àṣẹ àti agbára Ọlọ́run àìní nínú òòrùn, àìtọ́run fi tó pè ní dára àti òṣùpá àti ìràwọ̀ rẹ̀, èyí tí wọ́n fi yọ tuntun mọ́, tí yóò ṣe ẹnikẹ́ni tó lè dá ọ̀bọ̀ tó lè gbé pamọ́ ni, àì tí wọ́n sì yọ tuntun ògo lójoojúmọ́. Ẹ̀yà ayé mi àkóbẹ̀ sí fọ́ nínú ògo tó tún lójoojúmọ́, àìní ògo tó dáa tó lè gbẹ tó lè gbẹ, àìkíbẹ̀ sí yọ tuntun lójoojúmọ́ pẹ̀lú agbára àṣẹ ọ̀run, àìní tó mú kọ́ yọjọ́ òun kọ́ mọ yọ kọ́sì mọ̀ ṣàkóso òṣùpá kọ́ àti òrùn àkọ́ mọ̀ ṣàkóso òrùsẹ̀. Ẹ̀yà àìní ní orúkọ Jésù Kristi ilé mọ́ kódò mi, ẹ̀yà mọ̀ jùlọ ayé mi kí tó wá pọ̀ lágbá kí tó lágbá nínú àìní gbogbo ọ̀nà, ẹ̀yà kí mọ̀ pọ̀ ní ògo, àìní ògo tuntun tó dáa jùlọ, àìní kí mọ̀ yọ pọ̀ nínú ògo kí mọ̀ yọ tuntun lójoojúmọ́, àìní pẹ̀lú ògo tí kò dẹ̀gbẹ́ tó lójoojúmọ́ tó dára jùlọ, àìní gbogbo ṣiṣẹ́ mi, àìní kó mọ kún fún ògo tuntun lójoojúmọ́, èyí tí ẹnikẹ́ni ò lè dábò àbí gbé pamọ́ àbí kó àbí bàjẹ́ láíláí, ètò pé kò sí ẹnìkan tó lè dáàbò òrùn tó lè jí òrùn lọ́wọ́ àbí tó lè àbí ọjọ́ òpá àbí ráwọ́ àbí tó lè gbé pamọ́ ní orúkọ Jésù Kristi. Àti tó pé kò sí ẹnìkan tó lè bá bàjẹ́ bọ́ lọ́rùn jẹ́ pẹ̀lú òrùn òṣùpá àti ìràwọ̀ ni. Ẹ̀yà àní ògo tó ga tó yọ àkébọ̀ buyọ̀ lógo tán ìdẹ́mọ̀ kọ́lù mi ní ọ̀sán ya kí mọ̀ pọ̀ lógo, ẹ̀yà kí mọ̀ buyọ̀ lógo, èyí tí ẹnikẹ́ni ò lè bàjẹ́ láíláí, èyí tí ẹnikẹ́ni ò lè rún pátá, èyí tí ẹnikẹ́ni ò lè gbé pamọ́, àyè tí ó mọ bó bá yé mi gbòòrò tẹ̀lé sí akí tó mọ̀ pọ̀ lógo wọn ìrẹ́ pátá, àìní ògo tó yẹ kọ́ mọ̀ buyọ̀ pátá, àìkó wá sí muṣẹ́ àìní ògo tó ga tó yẹ àìní orúkọ ẹ̀kọ́ mọ̀ di pé pátá ní orúkọ Jésù. Ìdẹ́mọ̀ kúnnù mi àmọ̀jùlẹ̀ mi lòdì tó ń dábọ̀ náà bó jà lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìdẹ́mi mímọ́ náà kọ́nù mi lódìdí. Ẹ̀yà mọ̀jùlẹ̀ tí gbogbo agbára àtòkè wá. Gbogbo àwọn tí wọ́n ń dàn wò wípé àwọn fẹ́ rídìí òrò, gbogbo wọn ni wọ́n ń parun. Ọ̀yá pátápátá ju tàti wọn lọ kí tún dí àpáta ti gbòòlò èyí dàtàjọ lórí iná ọlọ́wọ́ àlàyé. Ẹnikẹ́ni tó bá tún pé òun fẹ́ kọ́ lù mí, ẹ̀yà kọ́ mọ fọ́tò ẹ̀ kí ètò wọn bá kọlù kọ́ mọ lòlúlú, àní jíjóru kọ́ mọ di jóru teruteru lákòósíbi kankan pẹ̀lú àṣẹ àti agbára Ọlọ́run alààyè nínú òòrùn àti òṣùpá àti ìràwọ̀. Ìjẹ́ pé wọ́n sì wà tí wọ́n sì dára tí wọ́n sì ṣe dáradára, ìtẹ́nikẹ́ni ò sì lè já wọn bọ́ níbi tọ́lọ́run fi wọ́n sí láti gbà láti títí láéláé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí dàbí mímọ́ náà kúrò mi, ẹ̀yà mọ̀ jùlọ ayé mi lódìdí tí gbogbo agbára ti kọ̀ ẹ̀yà kúrò mi, ẹ̀yà mọ̀ jùlọ ayé mi lódìdí tí gbogbo ọ̀dọ̀ àìtọ́nà fi jọ̀rọ̀ ẹ̀yà kúrò mi, ẹ̀yà mọ̀ jùlọ ayé mi lódìdí. Èyí dẹ̀ mọ̀ ẹ̀yà mọ̀ kúrò mi, ẹ̀yà kò sì mọ̀ jù pẹ̀lú agbára tí kò dẹ̀gbẹ́ àìtó ga tó tóbi jùlọ, ẹ̀yà kí tó wá tún wá jẹ́ agbára bó ṣe agbára kí tó pọ̀ dágbára bó ṣe pọ̀ dágbára ní orúkọ Jésù Kristi. Àní pátápátá àti ní gbogbo ọjọ́ ayé mi kí n jẹ́ àpáta jìgbòlò, èyí náà àtàjọ dandan, àpáta jìgbòlò, èyí náà àtàjọ dandan, àní láti mọ kọlù, àní láti mọ lòlú, láti mọ jòrò tòrò tòrò, ìtorí pé kíni àní òòrùn Ọlọ́run gbé òòrùn dá òòrùn àti òṣùpá àti ìràwọ̀, àní ó sì bẹ̀rẹ̀ kéde ó sì dàgbà débi wípé kíni àìdídára ni wọ́n, bẹ́ẹ̀ ni àní bí tó dára débi tó Ọlọ́run tún so wọ́n rọ̀, àìníkẹ́ni ò sì lè rídìí wọn láti gbà títí dìsìn. Ó yá, àìní orúkọ Jésù Kristi, ìdẹ́mọ̀ akọ́lù mi lójijì, àìdẹ́mọ̀ kọ́lù mi lójijì. Ẹ̀yà gẹ́gẹ́ bí gbogbo àwọn tó náà fẹ́ rídìí òòrùn ni, àní pípa ni wọ́n parun ni. Ẹ̀yà àní orúkọ Jésù Kristi, ẹ̀yà kí ìjà padà jìgbòdo, ẹ̀yà kí ìdí náà àtàjọ rọrùn, àní pátápátá láti mọ kọlù, láti mọ lòlú, láti mọ jòrò tó ìjẹ́ pé èké tó bá kọlù mi tá kọlù orúkọ ìsẹ̀mí akọ́mọ fún tún láàrin àtúnṣe. Ètò túmọ̀ sí pé ayé mi kọ́ mi dá sí kọ́ mọ̀ pọ̀ sí dídára lójoojúmọ́, ìtẹ́nikẹ́ni lójú àbí Dínà àbí takò àbí tá a ṣe níbi iṣẹ́ ní orúkọ Jésù dẹ̀ mọ́ kúrò mi àmọ̀jùlẹ̀ tó gbogbo agbára àtòkè wa lórúkọ Jésù káyọ̀ mi kó tó wá dáa bójú kí ìbọn jẹ́ agbára àtòkè wa nínú Ọlọ́run láti mọ̀ kọ́, láti mọ̀ lọ, láti mọ̀ jórun tóru tóru. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, àní kọ́ọ̀nù mi pátápátá lódìdí. Àṣẹ àti agbára ọ̀rọ̀ Ọlọ́run ni ó dá oòrùn, òṣùpá àti ìràwọ̀, ó sì dára, ó sì ṣe dídára nígbà gbogbo. Ọ̀yá, iná ẹ̀mí Ọlọ́run ẹ̀ kọ́ọ̀nù mi ti gbogbo agbára àtòkè àti tẹ̀mí wá sí ṣètò Ọlọ́run àti Jésù Kristi. Mọ́ jù náà ẹ̀mí pẹ̀lú agbára tí kò ní gbẹ tí kò ní dùn náà ti wá agbára àtòkè wá ní orúkọ ti Jésù Kristi, kí tó wá jára bó jára agbára nínú kí tó pọ̀ ní agbára bó ti pọ̀ ní agbára Ọlọ́run lọ. Èyí tó túmọ̀ sí pé àìrí gbogbo ọjọ́ ayé mi kí túbọ̀ jẹ́ ẹ̀rù àti jìnnìjìnnì tó ń gbẹ̀rù gbogbo àti jìnnìjìnnì mi pátápátá. Ìjẹ́ pé ẹnikẹ́ni àbí ohunkóhun kan, ìjọba àbí ìgbìmọ̀ kan kì yóò sì láti mọ jẹ́ ìyọnu àbí ní àbí ìdíwá àbí ní àbátakò fún mi. Èyíkéyìí tó bá dánwò, kó bẹ̀rẹ̀ sí ní irun, kó bẹ̀rẹ̀ sí ṣòfò, kó bẹ̀rẹ̀ sí ṣègbè nípa ìmọ̀ àtara àti ètò ara rẹ̀ gan fúnra rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, kóòlù mi lódìdí, àti gbogbo agbára àtùkà tó tẹ̀mí kóòlù mi lódìdí, yà mọ̀ jù pẹ̀lú agbára tí kò lè gbẹ, tí kò lè wọ̀, tí kò láfi, tí kò láfi jọ ní orúkọ ti Jésù Kristi. Àní gẹ́gẹ́ bí àṣẹ àti ọ̀rọ̀ ti fi ìdí rẹ̀ múlẹ̀, ó dá òòrùn, ó dá òṣùpá, ó dá ìràwọ̀, àní ẹnikẹ́ni ò sí lè rí ìdíwọ́. Bẹ́ẹ̀ ni àní dáradára ló sì dá wọn jẹ́ pé wọ́n sì lágbára ìtẹ́ni kò lè ṣe jẹ́wọ́ lọ́wọ́ rẹ̀. Ọ̀yá, àní gbogbo ọjọ́ ayé mi kì í di ẹ̀rù, àní kì í di jìnnìjìnnì, àní kì í di àní ẹ̀rù ńlá àti jìnnì tó ń gbẹ̀rù àti jìnnì mi ní orúkọ ti Jésù Kristi. Ìjẹ́ pé ẹnikẹ́ni agbára kan, ìjọba kan kì yóò sì láti mọ̀ jẹ́ ìyọnu àti ní àfọ̀mọ́ ní orúkọ Jésù. Èyí dẹ̀ mọ́ kó mi lódìdí, ya mọ̀jú lódìdí, kó mi lódìdí, ya mọ̀jú lódìdí, ya pátápátá, àìkí tó wá pọ̀, kí tó wá jẹ́ agbára, kí tó pọ̀ dágbára bó ti kó dágbára náà. Àyà pátá, àìkí ní pátá kì í di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì àti gbẹ̀rù gbogbo àti jìnnìjìnnì kọ́ pátá ní orúkọ Jésù Kristi. Ìjẹ́ pé ẹnikẹ́ni, ogunkógun, ìjọba kí ìjọba, ìgbìmọ̀ kí ìgbìmọ̀ kì yóò ṣe láti mọ̀ jẹ́ ìyọnu, ìnira àbí ìdíwọ́ àbí àtakò fún mi kankan. Àì láti mọ̀ ṣe mi jẹ́ pé èké tó bá dá wò, àì láti mọ̀ yọ mi àbí ohunkóhun kan ṣe tèmi lẹ́nu, àmọ́ ọ̀run, àmọ́ ṣègbè nípa ìmọ̀tara rẹ̀. Iná ìmọ̀ kúrò mi lódìdí, àmọ̀jú lódìdí gbogbo àtòkè wa, kúrò mi lódìdí, àmọ̀jú lódìdí gbogbo àtòkè wa. Àì tó mọ̀ sọ mi di ẹ̀rù àti jìnnà tí ń gbẹ̀rù gbogbo àti jìnnìjìnnì ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ẹ̀ kọ́ọ̀nù mi lójijì. Ẹ̀yà mọ̀ jù náà èmi lójijì ti gbogbo agbára àtòkè wa. Nítorí pé Ọlọ́run ti dá ọ̀run, òṣùpá àti ìràwọ̀ láti mọ ṣàkóso àwọn ọjọ́, láti mọ sọ nípa àwọn àkókò àtàwọn ọjọ́ dáradára ló sì pè wọ́n. Ayé mi kó bẹ̀rẹ̀ sí dára. Kí tún pọ̀ ní agbára, kí tún pọ̀ ní agbára Ọlọ́run, ayé mi kó bẹ̀rẹ̀ sí dára, kí tún bá mọ̀ pọ̀ sí ní, kí tún bá jára mọ́ ìbòjú ayé mi kó dára. Nínú ògo mi, ẹ̀tọ́ mi pé wọ́n yà kó dígbà fún mi, kó sì mọ̀ dídò fún mi àtàlàfíà. Tẹ́ mọ́ ògo èyí táwọn ọ̀ràn ṣẹ́jọ́ ẹkún tí mo rò tí wọ́n fi kó nínú orúkọ bẹ́ẹ̀ kó dígbà kó sì mọ̀ dídò fún mi nínú ayọ̀ àtàlàfíà tẹ̀mí gígùn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àti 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 gbogbo agbára àti àti Amẹ́ríkà wọ́n yà kúrò mi lójijì, yà mọ̀jú náà mi lójijì, kúrò mi lójijì, àmọ̀jú lójijì tó pé àní àṣẹ àti agbára Ọlọ́run sáà ní ọ̀sẹ̀ dá òòrùn, òṣùpá àti ìràwọ̀, èyí tó sì pè wọ́n ní dáradára, èyí tó sì ṣiṣẹ́ dáradára nígbà gbogbo. Ọ̀yá, àní orúkọ Jésù, yà kúrò mi lójijì, àmọ̀jú náà mi mímọ́ àtàgbára akíntó ajára bójú agbára kí tó pọ̀ ní agbára bó ti pọ̀ ní agbára lọ láì mú ní àjèjì wọ́n kàn dáadáa gbogbo tí ṣọ̀gọ́ mi ọ̀yá kó bẹ̀ sí gbà kó sì mọ̀ tẹ̀mí lọ́wọ́. Àgbó tí ògo mi kó bẹ̀ sí jófin ní àtìláfíà, àgbó tí ògo mi kó bẹ̀ sí dá padà fún gbogbo tí àwọn ẹ̀tọ́ mi tẹ́ mọ́ta àwọn ọ̀rọ̀ ìṣẹ́jú nínú ọ̀rọ̀ mi tó yẹ kí wọ́n rò tí wọ́n rò tí wọ́n fi kó ni pátápátá gbẹ̀rẹ̀ kó jígbà kó sì mọ̀ jílò fún ní orúkọ ti Jésù Kristi. Èyí dẹ̀ máa kó mi lódìdí, ya mọ̀ jùlọ mi lódìdí, àní kó mi lódìdí, ya mọ̀ jùlọ gbogbo tí ń ṣogun pátápátá, ya kó jígbà fún pátá, àkó bẹ̀ sí tẹ̀mí lọ́wọ́. Gbogbo tí ń ṣe kọlọ̀ jókòó pátá, àní kó bẹ̀ sí tẹ̀mí lọ́wọ́, kó jígbà kó sì mọ̀ tẹ̀mí lọ́wọ́ sẹ́. Àyí tẹ̀ mọ́ta àwọn ọ̀rọ̀ ìṣẹ́jú kí wọ́n lò dúdú rẹ̀ mi tí wọ́n rò tí sára àwọn okùn mi ni àyí tí wọ́n ti fi kó ní orúkọ Jésù kó dígbà fún mi, kó dígbà fún tèmi tí ní orúkọ Jésù Kristi. Nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura, àtagbára, àtàṣe gbogbo ẹ̀ pátá ẹ̀kọ́ mọ̀ jílò fún mi láì múra ẹ̀kọ́ gbogbo ẹ̀kọ́ mọ̀ jílò fún mi. Àyè ẹ̀rí ẹ̀mí kó sì mọ̀ jókòó, ayé mi kó tún adúlọ̀ bójá tó pé agbára àti àṣẹ Ọlọ́run ni àyè ló mú kí òòrùn kó wà àti òṣùpá àti ìràwọ̀ tó fi dá gbogbo wọn tí ó sì jẹ́ dáradára láti mọ kájú nípa ìka ojú nípa ìṣe gbogbo. Ọ̀yá, àní orúkọ Jésù, ayé mi kó àmì bójá kó sì mọ̀ jẹ́ bójá ní orúkọ Jésù. Ìdá ìmọ̀ra kúrò mi pátá bó ṣe kúrò mi lọ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run rẹ̀ kọ́nù mi pátápátá ní ọ̀tún. Wàá tó mọ̀ jù náà pátápátá ti gbogbo agbára àti kàtórí tẹ̀mí wá, kí tún jẹ́ agbára bó jẹ́ agbára náà, kí tó pọ̀ ní agbára bó ti pọ̀ ní agbára Ọlọ́run alààyè lọ. Ọ̀yá, ìkórè tó tayọ gbogbo ìkórè tí kò dẹ̀gbẹ́ tí kò nódìwọ̀n, ya kó bẹ̀rẹ̀ sí di kíkó fún mi. Nítorí pé kí ni? Òòrùn ló ṣe kọ́mọ̀ ìyọjọ́ kan pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Tó bá sì yọ, dídára ni ní gbogbo tí ń ṣe. Bẹ́ẹ̀ ni òṣùpá àti ìràwọ̀ pẹ̀lú. Tóun náà bá farahàn báyìí, dídára ni wọ́n ń farahàn fún. Wọ́n sì fi ìmọ́lẹ̀ hàn ní dídára fún gbogbo ènìyàn pátá gbogbo. Ǹjẹ́ mo padà ṣe? Ọ̀yá, Pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run tó jẹ́ májẹ̀mú tẹ́nikẹ́ni ò lè bàjẹ́ ni Ọlọ́run àti òṣùpá àti ìràwọ̀ àti oòrùn ni. Ayé mi kó tó wá dára bó ṣe dára lọ. Gbogbo tí ń ṣe kórè ayọ̀, gbogbo tí ń ṣe kórè tó lógo jùlọ, ìtófọ̀pọ̀pọ̀ ìbùkún, ògo, ọlá àti ìgbé àṣírí orúkọ bá dá gbogbo kọ́bẹ̀ sì ti kókó fún mi ní ànító, àníṣẹ́kù, àní àkùnrin àṣìlẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè kúrò mi lóde ti gbogbo agbára tòkè wá. Iná Ẹ̀mí Ọlọ́run àmọ̀jù náà ti gbogbo agbára tí kò lẹ́gbẹ́ tí kò lójú wọn. Ọ̀yá kí tó wá jára bó ti lágbára, kí tó pọ̀ ní agbára bó ti pọ̀ lọ, kí tó jára bó ti pọ̀ jára, kí tó pọ̀ ní agbára bó ti pọ̀ ní orúkọ Jésù Kristi. Àṣẹ agbára Ọlọ́run tó dá òrùn, òṣùpá àti ìràwọ̀, àyè tó so wá ọ̀rọ̀ tẹ́nìkẹ́ni ò sì lè já wọn bọ́ ìjẹ́ pé tì í sin àní dáradára, àní ló dá wọn gbogbo nígbà fún àwọn onígbà gbogbo dáradára ni. Ọ̀yá látàkókò ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àìní ayé mi, àní yíyọ òrùn àti yíyọ òṣùpá àti ìràwọ̀ gbogbo. Ọ̀yá àìkó tó àwọn ènìyàn dáradára bó ti dára lọ, àìkó tó máa yèmí dára bó ti dára lọ ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù. Ìdá ìmọ̀ kókòrò mi àmọ̀jù láyé mi, àní mọ́ pòsùn mi àmọ̀jù mi, àìkó tó mú ìyí òrùn àti fọ́run àti ìfẹ́ àyè òṣùpá àti ìràwọ̀, àìkó tó máa dáradára ìkórè ayọ̀ tí kò lẹ́gbẹ́, tí kò dójúmọ̀, tí kò dáfìjọ, tí kò lẹ́gbẹ́, tí kò ṣòro ìtọ́ni, àìtókù fún ọ̀pọ̀lọpọ̀ wúrà, fàdákà, ọrọ̀, oore gbogbo, ìbùkún àti gbéga Ọlọ́run alààyè látòkè láti tẹ̀mí mú wá ni. Bẹ́ẹ̀ ni àìtókù fún àṣírí gbogbo bàtà èyí tí ẹ tí ò ní èrò lè bàjẹ́ láláì ni. Ànító àìṣẹ́kù àní àkọ́bẹ̀ tí kò fún mi, ànító àìṣẹ́kù àní àkọ́bẹ̀ tí kò fún mi, ànító àníṣẹ́kù àní àkọ́bẹ̀ tí kò fún mi. Tó bẹ́ẹ̀ jẹ́ kò sẹ́ni pẹ̀jẹ́ pé àmọye gbà àwọn ènìyàn náà gba àwọn ènìyàn gómìnà ìgbàlẹ̀ àdé wọ́n mọ̀ jàǹfà nínú ẹ̀, ayé tí wọ́n sì mọ̀ gbà yẹn padà rere, ayé ó sì mọ̀ fọ̀ nógo, ó sì mọ̀ jẹ́ lágbára lọ́rọ̀ bó ti lágbára lọ. Bẹ́ẹ̀ ni àìní orúkọ Jésù Kristi, gbogbo ọjọ́ ayé mi sẹ́, àìní bí ọmọ pọ̀ ní ògo tuntun àti gbéga tuntun, àìní inú ayọ̀ àtàfẹ́ tẹ̀mí gígùn, àìní gbogbo ògo tẹ̀lé òdúró àìní ọmọ ìjìnlẹ̀ fún mi, oore tẹ̀lé òṣèlú mi ọmọ ìjíṣẹ́ fún mi, àṣẹ tẹ̀lé òṣèlú mi ọmọ ìjíṣẹ́ fún mi ní orúkọ Jésù. Ní ẹ̀mọ́ kọ́ọ̀lù mi lódìdí, ya mọ̀ jù náà mi lódìdí, kọ́ọ̀lù mi lódìdí, ya mọ̀ jù náà mi, àtúmọ̀ mi sọ mi lágbára bó ti lágbára, àtúmọ̀ mi pọ̀ lágbára bó ti kọ́ lágbára lọ. Ìkórè tí kò lẹ́gbẹ́ tí kò dóbi tó kà fún akọ́bẹ̀ tí kò fún mi ní àìtọ́ àìsọ́kà àti kí gbogbo kó sì mọ̀ jẹ́ tọ́lọ́wọ́n láyà àti láì ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ ní orí kò ní padà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè kọ́nù mi lójijì. Ẹ̀yà tó mọ̀ jù náà bó ṣe jù náà ayé mi lọ. Nítorí wípé kí ni? Oòrùn, òṣùpá àti ìràwọ̀ Ọlọ́run ti dá wọn dáradára ni. Gbogbo iṣẹ́ tí wọ́n sì ṣe, ẹnikẹ́ni ò sì ṣe láti lè ba májẹ̀mú Ọlọ́run jẹ́ pẹ̀lú oòrùn àti òṣùpá àti ìràwọ̀ wọ̀nyí. Ọ̀yá àìrí gbogbo ojú ayé mi, ohun kan agbára bíjọba kan kó mọ̀ sí ṣí láti lè ba májẹ̀mú Ọlọ́run jẹ́ fún rere fún ayé mi. Ayé mi kó tó dára bó ṣe dára lọ. Níwọ̀n bá tí oòrùn bá ṣe yọ, tí òṣùpá ṣe yọ, tí ìràwọ̀ sì ń fara hàn sẹ́, ayé mi kó mọ dára sí lọ́tún lójoojúmọ́. Èyí tí ẹnikẹ́ni lè rí ìdí rẹ̀ gẹ́gẹ́ bí òsẹ́nikẹ́ni tó lè rí ìdí oòrùn, òṣùpá àti ìràwọ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí dẹ̀bi mi máa gba ara Ọlọ́run, ẹ̀yà kúrò mi, ẹ̀yà mọ̀ jùlọ ayé mi, kúrò mi, ẹ̀yà mọ̀ jùlọ ayé mi, kúrò mi, ẹ̀yà mọ̀ jùlọ ti gbogbo agbára àsùkò àti orí tẹ̀mí mọ́ wa. Àní gẹ́gẹ́ bí òòrùn sí ọ̀rọ̀ Ọlọ́run ti dá òòrùn àti òṣùpá àti ìràwọ̀ pẹ̀lú àṣẹ rẹ̀ jẹ́ pé kò ṣiṣẹ́ ẹnikẹ́ni àì tó lè bá májẹ̀mú Ọlọ́run jẹ́ pẹ̀lú òòrùn, òṣùpá àti ìràwọ̀ kárára bó ṣe wù kó rí, ìtẹ́nìkan lè ṣe lóde wọn ni. Ọ̀yá ní ojoojúmọ́ ní ọ̀tún ní orúkọ Jésù Kristi. Ọ̀yá ayé mi àkótó bá dáa bó ṣe dára lọ, àkótó bá tún lójoojúmọ́ lọ. Àní orúkọ Jésù Kristi, àìní dára, àìkébè tó mọ gbòòrò sí dára, àìkébè tó mọ dára, àìní orílẹ̀ gbogbo, àìní tó mọ ṣe ìdílé dáradára ní ayé mi sẹ, ìtẹ̀síwájú kó tó mọ jẹ́ báyìí mi ní dáradára ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àìní mi kó mi lódìdí, ọ̀yá bò jù ayé mi lódìdí, ẹ̀yà kó mi lódìdí, àmójútó àkí tó jágbá bó jágbá, kí tó pọ̀ dágbára bó ti pọ̀ dágbára lọ orúkọ Jésù. Ayé mi kó tó wá dára bó ti dára lọ. Àìní ọ̀tún náà tójoojúmọ́, àìní gbogbo dáàbò gbogbo, àìní ọ̀nà gbogbo ọkọ̀ mi dára orílẹ̀ gbogbo, ẹ̀yà kó tó mọ̀ fún ayé mi, kó tó mọ̀ fún ẹ̀yà ọ̀dọ̀ mi ṣe gbogbo ní orúkọ ti Jésù Kristi. Àìní dára, àìkó tó àmọ̀ jẹ́ tèmi sọ ní gbogbo ayé mi kó tó àwọn dára lọ nínú ògo tó ayé mi kó tó àwọn dára lọ. Àìní orílẹ̀ dídá kó tó mọ̀ wáyé mi rí, àìní orílẹ̀ kó tó gbọ́dọ̀ ṣòro fún láti ṣe mọ́, àìní orílẹ̀ kó tó gbọ́dọ̀ dídá fún láti ṣe mọ́, àìní àti mọ́ ní ìtàgbé kó tó gbọ́dọ̀ dídá fún mọ́ ní orúkọ Jésù Kristi. Ilé ìmọ̀kùnrin mi ní àmọ̀jọ́ mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run dídára, agbára àti àṣẹ rẹ ni, májẹ̀mú rẹ̀ sì ni ló fi dá oòrùn láti mọ ṣàkóso ọ̀sán, òṣùpá àti ìràwọ̀ láti mọ ṣàkóso, láti mọ sọ nípa àwọn àkókò àti ìgbà àtọjọ́. Dídára ló sì pé gbogbo wọn. Súre sínú ayé tèmi náà, sọ̀rọ̀ tágbára sínú ayé mi pẹ̀lú májẹ̀mú tó ga tó lè gbé tó ń dojú wọn, èyí tí ẹnikẹ́ni ò lè bàjẹ́ gẹ́gẹ́ bí kò sẹ́ni tó lè ba májẹ̀mú oòrùn àti òṣùpá jẹ́ àti ìràwọ̀ pẹ̀lú rẹ̀. Ọ̀yá ayé mi kó túbọ̀ mọ yọ dáradára lójú, kó túbọ̀ fọ̀n dáradára jùlọ nínú ògo tó dáa tó tóbi tó lè gbé tó ń lójúmọ́ lójúmọ́ àti ilé àtúnṣe àti iṣẹ́ nǹkan bá gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ọlọ́run dídára ní ọ́, àìwọ lọ́ba tó dára jọ tí kò sẹ́ni mìíràn tó dára bí rẹ̀. Àṣẹ àtagbára rẹ̀ àì ló fi dá òòrùn, òṣùpá àti ìràwọ̀. Ìjẹ́ pé ẹnikẹ́ni àní kò sì lè bá májẹ̀mú rẹ̀ tó wà láàrin wọn jẹ́. Ìjẹ́ pé dídára ni àní tí wọ́n dá oníwọ̀ dá wọn àti gbogbo iṣẹ́ wọn pátá, gbogbo dídára ni nípa agbára àti àṣẹ rẹ̀. Ìdí mo ṣe ké o bàbá, àní orúkọ Jésù, súre sínú ayé mi. Ọlọ́run ayé, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, yá súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi lórúkọ Jésù Kristi. Àní gẹ́gẹ́ bí májẹ̀mú rẹ̀ pẹ̀lú òòrùn, òṣùpá àti ìràwọ̀ tẹ́lẹ̀ kò lè bàjẹ́. Àní iye mi wá kọ́ àmọ́ dára, súre sínú ayé mi, ayé mi kọ́ àmọ́ dára. Ìjẹ́ pé àní ẹnikẹ́ni kò lè bá májẹ̀mú rẹ̀ jẹ́, àní pẹ̀lú ayé mi, láti mọ ayé mi dára, láti mọ ayé gbòòrò, láti mọ ìṣòro nígbà gbogbo, àní ní iṣẹ́ àti ní àtọ̀nà mi àti gbogbo ìṣe bọ́bá ní orúkọ Jésù Kristi. Olúwa súre sínú ayé mi, sọ̀tà agbára sínú ayé mi. Àní gẹ́gẹ́ bí oṣù tó àti òṣùpá àti ìràwọ̀ tó ẹgbẹ́ dáradára oṣù gbogbo wọn, ayé mi kọ́ ọmọ dára nígbà gbogbo pẹ̀lú májẹ̀mú tẹ́nìkan ò lè bàjẹ́ ni, àní pẹ̀lú májẹ̀mú tó ga tó tóbi jọ, gẹ́gẹ́ bí kò sí iṣẹ́ ẹnikẹ́ni tó lè bá májẹ̀mú jẹ́ pẹ̀lú òrùn àti òṣùpá àti ìràwọ̀ ni. Ọ̀yá àní kọ́ mọ̀ sí ẹnikẹ́ni tó lè bá májẹ̀mú jẹ́ nínú fún ayé mi jẹ́ láti mọ̀ mú káyé mi kó mọ̀ dùn kó mọ̀ dára nígbà gbogbo. Bàbá súre sínú ayé mi, sọ̀rọ̀ mi sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi sẹ́, ayé kọ́ mọ̀ tuntun pẹ̀lú agbára tó ga jùlọ, àìkó sì mọ̀ dára ní ọ̀tún lótú pẹ̀lú ògo tó dẹ̀gbẹ́ tó lè ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi. Àtìgbà tó ti dá ọ̀run, òòrùn ò yọ rí kó má yọ ògo tuntun. Òṣùpá àti ìràwọ̀ ojoojúmọ́ ló ń yọ àrà tuntun pẹ̀lú ògo tuntun ní dídára. Ọlọ́run, ó yá súre sínú ayé tèmi náà. Ojoojúmọ́ kí n mọ yọ tuntun pẹ̀lú ògo tuntun ní àrà tuntun tó lógo tó tóbi jùlọ. Kì í ṣe fún mi, kì í ṣe fún ẹ̀sùn, fún ògo àti ìlógo rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá àgbàlagbà òye, ó yá súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Ìwọ Ọlọ́run dídára tí kò sẹ́ni tí ó dára bí rẹ. Ìwọ Ọlọ́run dídára tó dá òòrùn, òṣùpá àti ìràwọ̀ àti òṣùpá láti mọ̀ ṣàkóso ojú àti ìgbà gbogbo. Ìtọ́jú pé dídára ni, ìjẹ́ pé ẹnikẹ́ni òṣìṣẹ́ ti lè bá májẹ̀mú jẹ́ pẹ̀lú àwọn òòrùn, òṣùpá àti ìràwọ̀ àti gbogbo pátá tí wọ́n dá ní. Bàbá, àní orúkọ Jésù, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, ó yá súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, àti ilé mi, àti iṣẹ́ mi, àti ilé mi, àtọ̀nà mi, àti ìránṣẹ́ àwọn òṣèjọ́ mi, àti ẹ̀mí bàbá, ní orúkọ Jésù Kristi. Ó yá àìkú àbọ̀ fún oore nígbà gbogbo, àìkú àbọ̀ ń dára sí lójoojúmọ́ nígbà gbogbo, àìrí ògo tó bẹ̀ àìkú àbọ̀ ń dára sí nígbà gbogbo, àìrí ògo tó bẹ̀ àìkú ayé mi kó tó àmọ̀ dára sí nígbà gbogbo, àìkí mi tó mọ jẹ gbádùn dára jọjọ nígbà gbogbo, èrè àìrí dára kó tó máa jẹ́ tèmi nígbà gbogbo, àní orúkọ Jésù Kristi. Àní kí mi tó mọ jẹ́ agbára nínú ẹ̀ ní dára nígbà gbogbo, ní rere, àní dára ní orúkọ Jésù, ayé mi kó tó mọ tinú ògo bọ́lùkọ nígbà yàbọ̀ ní ìṣèlú ní orúkọ Jésù. Bàbá súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi ní orúkọ Jésù, ayé mi kó tó máa dára bó ṣe dára lọ, àìní mi kó tó máa dára bó ṣe dára, ayé mi kó tó máa fọ̀ ní ògo dára tó dára lọ, ayé kó tó máa pọ̀ ní ògo dára bó ṣe dára ní orúkọ Jésù. Bàbá súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi sẹ́yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run dídára ní ọ. Agbára rẹ ló fi dá òrùn, òṣùpá àti ìràwọ̀, ó sọ pé ó dára. Olúwa súre sínú ayé tèmi náà, sọ̀rọ̀ àtagbára sínú ayé tèmi náà. Ó yá fìdí rẹ̀ múlẹ̀ pé kí ni àní ó dára. Èyí tó túmọ̀ sí pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọ̀nà, dídára ni yóò máa jẹ́ tèmi. Ohun gbogbo tí wọ́n bá ṣe yóò máa dára. Ìwọlé jáde mi yóò máa dára. Ìbùkún àti ìgbéga yóò máa jásí fún mi tó pé dídára sì ni ó tún máa jẹ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run ìyè, Ọlọ́run dídára, àṣẹ àtagbára rẹ ló fi dá òrùn, òṣùpá àti ìràwọ̀. Ó sì sọ wípé ó dára. Àìgbàgbọ́ ọmọ ẹ̀mí mímọ́, àìní èmi náà bàbá súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, ó yá súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, ó yá ní gbogbo rẹ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo, ayé mi kó máa dára ní ọ̀tun lójoojúmọ́. Àìkọ́mọ yọ tuntun pẹ̀lú ògo tuntun lójoojúmọ́. Àìní dára, àìkọ́mọ fún ògo tuntun lójoojúmọ́. Iṣẹ́ òṣòṣò mi àti ayé mi àti ilé ọ̀sán mi, àìkọ́mọ tuntun pẹ̀lú ògo tuntun lójoojúmọ́ ní dídára. Àìkọ́mọ fún ògo tuntun àti ìgbéga tuntun lójoojúmọ́ dídára. Ire àì gbogbo dára, àkọ́mọ jẹ́ tèmi nígbà gbogbo ní ọjọ́ gbogbo, ní ọjọ́ tuntun lójoojúmọ́, ní ọ̀tun lọ́tun lójoojúmọ́. Ní orúkọ Jésù Kristi. Bàbá súre sínú ayé mi, ọmọ súre sínú ayé mi, ẹ̀mí súre mẹ́ta àkọ́kọ́ súre sínú ayé, sọ̀rọ̀ agbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Ó yá pẹ̀lú àṣẹ àtagbára nínú ògo àti nínú òrùn ọ̀tún, ayé bẹ́ẹ̀ tí ó sì dára lójoojúmọ́. Ó yá ayé tèmi náà kọ́ mọ̀ tuntun lójoojúmọ́. Àìkó sì mọ̀ dára sínú lójoojúmọ́. Iṣẹ́ ìránṣẹ́ oṣù àìkó mọ̀ tuntun lójoojúmọ́. Àìkó sì mọ̀ dára sínú lójoojúmọ́. Ní ògo tó ga tẹ́lẹ̀ tó ní ògo tó dà fi jẹ. Bàbá súre sínú ayé mi, yá sọ̀rọ̀ agbára sínú ayé, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi ní dídára tó lógo tó tóbi jùlọ. Gbogbo tí ṣe ilẹ̀kùn àìlọ́kọ̀ ògo, ó yá kó máa ṣí fún mi. Ní dídára, níwọ̀n ìgbà tí oòrùn ó sì mọ yọ, tí òṣùpá ó sì mọ yọ, tí ìràwọ̀ ó sì mọ farahàn, àní tí ọjọ́ kọ̀ọ̀kan ó sì mọ yọ, láì mú ìyà tí yóò kàn dání.
Ó yá, ilẹ̀ kó mọ mú àsìkò ayọ̀ fún mi. Ohun gbogbo ilẹ̀kùn rẹ̀ gbóyà kó mọ ṣe fún mi ní dídára àti ní rere tó lógo tó ga jùlọ. Ìtí ó ká kó mọ mú ayé mi dára, kó mọ mú ayé mi lógo ní dídára lọ́nà lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run ayé, Ọlọ́run dídára, ẹ̀yà súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, àní súre sínú ayé mi, mò ń tẹnumọ́ sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, mò ń tẹnumọ́ súre sínú ayé mi, mò ń tẹnumọ́ sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní dídára ayé mi kó tó adára bó dára lọ nínú ògo tí kò dẹ̀gbẹ́, ayé mi kó tó adára bó dára lọ. Àṣẹ àtagbára rẹ ni àní ló fi dá òrùn, òṣùpá, ìràwọ̀ àti ojú àti àwọn ìràwọ̀ èyí tó ṣe pé kí wọ́n ṣàkóso àwọn ọjọ́ kọ̀ọ̀kan, ìjẹ́ pé dídára ló sì pé gbogbo wọn sí àní wọ́n sì dára, wọ́n sì fa àwọn dídára lójoojúmọ́. Ọ̀yá, súre sínú sọ̀rọ̀ àgbà sínú ayé mi, àní gbà gbogbo ní ọjọ́ gbogbo, ilé mi, ayé mi, iṣẹ́ mi, ilé ọ̀nà àti gbogbo iṣẹ́ tí wọ́n dá, àní kọ́ mọ fa àwọn dídára ní ògo tuntun lójoojúmọ́, àní kọ́ mọ dára sí ní òtún lójoojúmọ́, àní kọ́ mọ pọ̀ dídára sí ní ògo tuntun lójoojúmọ́, àní kọ́ mọ gbilẹ̀ sí ní dára ní ògo tuntun lójoojúmọ́. Ní orúkọ Jésù, gbogbo ilẹ̀kùn ògo, ilẹ̀kùn rẹ̀ gbé, àní kọ́ mọ sí fún mi dídára ní ojoojúmọ́ ní orúkọ Jésù. Ilẹ̀ gbogbo kọ́ mọ mọ́sùkọ̀ tó dáa fún ní ojoojúmọ́, àní gbogbo ilẹ̀kùn bí àìṣe owó akọ́mọ sí fún ní dára lójoojúmọ́. Ìrírí àyè gbogbo àìkọ́mọ tó ẹbẹ̀ jáde fún ní ojoojúmọ́, àìkí bẹ̀bẹ̀ tí ní ògo bọ́ọ̀lù ògo ní dára sí ní ojoojúmọ́, ògo yìí kó sì mọ̀ jẹ́ tọ́padà ní ọ̀tún lójoojúmọ́ ní dára ní orúkọ Jésù Kristi. Bàbá, súre sínú ayé mi, ìyá sọ̀rọ̀ agbára sínú ayé mi, ìyá súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi sẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Gẹ́gẹ́ bí ó ṣe dá òrùn, òṣùpá àti ìràwọ̀ tó sì ní májẹ̀mú rẹ̀ pẹ̀lú wọn, tẹ́nìkan ò sì lè ba májẹ̀mú wọn jẹ́. Bẹ́ẹ̀ ni ó súre sínú ayé mi, ó sọ mí di alágbára pẹ̀lú ògo tó dára jùlọ, pẹ̀lú májẹ̀mú rẹ̀ tẹ́nìkan ò lè bàjẹ́. Gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ dídára ní gbogbo tó dá òrùn àti òṣùpá àti ìràwọ̀ tí wọ́n sì farahàn dára. Bẹ́ẹ̀ ni nínú ògo tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n, àní èmi náà bẹ̀rẹ̀ sí ní fọhùn ní dídára nínú ògo tó dára jùlọ, nínú ẹwà tó dára jùlọ, ògo mi bẹ̀rẹ̀ sí ní dára jùlọ, gbogbo tí tèmi bẹ̀rẹ̀ sí dára nínú ògo tí kò lódiwọ̀n. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run ní alágbára jùlọ, Ọlọ́run dídára, àní tó dá òòrùn, òṣùpá àti ìràwọ̀ dídára, jẹ́ pé ó sì di májẹ̀mú rẹ̀ pẹ̀lú tẹ́nikẹ́ni ò lè bàjẹ́. Àní Ọlọ́run sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, ó sì fìdí múlẹ̀, ó sì ṣílápa rere. Bẹ́ẹ̀ ni àní májẹ̀mú àtagbára rẹ̀ gẹ́gẹ́ bí kò sẹ́nikẹ́ni tó lè bá àtòrí jẹ́, bẹ́ẹ̀ ni kò sẹ́nikẹ́ni tó lè bàjẹ́ pẹ̀lú tèmi náà. Bẹ́ẹ̀ ni ní orúkọ ti Jésù Kristi, àní gẹ́gẹ́ bí òòrùn ṣe ń yọ àti òṣùpá àti ìràwọ̀, jẹ́ pé dídára ni, àní kò sẹ́nikẹ́ni tó lè bá ìdára wọn jẹ́. Bẹ́ẹ̀ ni ayé mi bẹ̀rẹ̀ sí ní gbòòrò ní ògo dídára, ìjẹ́nikẹ́ni ò lè bàjẹ́ tó bá mi gbé pamọ́. Bẹ́ẹ̀ ni àní mo bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo ní dídára ní gbogbo ọ̀nà, àní ojoojúmọ́ nípa àtàwọn àtàṣe lọ́wọ́ àlàyé pẹ̀lú májẹ̀mú tó ga tó tóbi tẹ́nìkan ò lè bàjẹ́ pẹ̀lú òrùn, òṣùpá àti ìràwọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni àní gbogbo ilẹ̀kùn ògo ṣí fún mi ní dídára nígbà gbogbo, ìrẹ́ni pátá gbogbo ní dídára, ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe lọ́pọ̀lọpọ̀ nínú ògo tí kò ní gbé tó náà. Òru èmi bẹ̀rẹ̀ sí di fífún nípa agbára àtàṣe dídára lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà nípa agbára àtàṣe lọ́wọ́ ayọ̀. Ọ̀yá, àní oríire gbogbo ó di rọ̀ fún láti mọ̀ ṣe pẹ̀lú ògo tí kò ní gbé tí kò ní mọ̀ ní dídára ní orúkọ Jésù Kristi. Nípa májẹ̀mú àtàgbára Ọlọ́run alààyè, àní orúkọ àti rẹ̀ tó ṣùṣù ayé mi náà, àní orúkọ Jésù Kristi, àní gbogbo rẹ̀ nínú ògo tó ga tó lè gbé, àní ayé mi bẹ̀rẹ̀ sí ní fọ̀n, àní ní dára, ayé mi bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, àní dára, mo bẹ̀rẹ̀ sí tayọ, àní ní dára, àní mo bẹ̀rẹ̀ sí rógo ní dára, ẹwà ògo Ọlọ́run búyọ ní ayé mi ní dára ní rere ní orúkọ Jésù Kristi. Ilé àtọ̀nà àti wọ́n yà mí, àní dára, àní ó bẹ̀rẹ̀ sí ní fún, ó bẹ̀rẹ̀ sí já sí rere, ìbùkún àti ìgbéga fún mi sẹ́, ẹ̀rí rẹ̀ àmì ọ̀pọ̀ ní lọ́pọ̀lọpọ̀, àní dára ní ọ̀tún lọ́tún lójoojúmọ́ ní orúkọ Jésù Kristi. Àti gbogbo ògo àṣìjẹ́ tọ̀nà, ẹ̀rí ayé mi kò tún lẹ́gbẹ̀ẹ́, kò ní díwọ̀n, yóò sì mọ̀ pọ̀, yóò sì mọ̀ ta sí lójoojúmọ́ nígbà gbogbo ìrẹ́ nǹkan láyé mo wá sí mi ṣe àti irú mi yọmọ ti fi nínú ògo tó ga jùlọ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Agbára tí ẹ nílò láti mọ jíṣẹ́ mi fún mi, láì mú ìnira kan dání, láti mú ìnira fún mi, láì mú ìnira kan dání, ọ̀yá ẹ gbà. Nítorí pé Ọlọ́run tó dá ọ̀run àti òṣùpá àti ìràwọ̀ tó sì ní májẹ̀mú rẹ̀ tẹ́nìkan ò lè bàjẹ́, tó ṣe pé dídára ni lójoojúmọ́ ni wọ́n sì ń ṣe, tẹ́nìkan ò sì lè dí wọn lọ́wọ́ àti mọ̀ láti mọ farahàn. Ó ti sọ àṣepé ayọ̀ ní ayé mi. Ó yá, mo pa ní àṣẹ, mi ò dábàá. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ibẹ̀ kàn mí láti mú jíṣẹ́ mi fún mi ní dídára. Ayé mi kó tó a mọ̀ fọ̀ ní ògo dídára. Oore gbogbo táyé mi lọ kó fẹ́ tèmi lórí ògo dídára. Kí mi mọ̀ pọ̀ sínú oore pápátá ní dídára. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀. Ọ̀yá, ní orúkọ Jésù, àdí ẹ̀bẹ̀rẹ̀ jíṣẹ́ mi fún mi dídára. Àdí agbára tẹ́ nílò, ọ̀yá ẹ gbà pápátá. Àdí ìtara tẹ́ nílò, ẹ gbà pátá. Èmi sẹ́nu ẹ̀yìn pápátá láti mọ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi ní kankan, nínú, ní ayọ̀, nínú, ní gbogbo ọ̀nà nípa agbára ṣaṣọ. Àdí iṣẹ́ ayọ̀ mi ẹ̀bẹ̀ jẹ́ fún mi, ìròyìn ẹ̀bẹ̀ jẹ́ fún mi, nítorí pé kíni, àní Ọlọ́run nípa agbára rẹ̀, àní dídára ni, àní ó ti dá èmi dáradára, ó ti súre sọ àti mo ti ṣàṣeyọrí ayé mi sẹ́, àní kò sí àkóso ìdádúró kan mi sàn, agbára àti àṣà àti bàjẹ́ rẹ̀ tó ní Òṣùpá àti ìràwọ̀ ní tẹ́lẹ̀ kí olè bàjẹ́ ni ó ti fìdí òtún àti olùdíje rẹ̀ múlẹ̀ ní ayé mi sẹ́. Ọ̀yá gbogbo tí ṣe yángẹ́lì oníṣẹ́ onírò ẹ̀yọ mi, ẹ̀bẹ̀ kan láti mọ̀ gbogbo yángẹ́lì oníṣẹ́ onírò ẹ̀bẹ̀ kan láti mọ̀ ṣe àmì fún mi, àdébẹ̀ kan láti mọ̀ ṣe àmì fún mi, ẹ̀bẹ̀ kan láti mọ̀ ṣe àmì fún mi, ẹ̀bẹ̀ kan láti mọ̀ ṣe àmì fún mi, àní gbogbo rere ayọ̀ tí ayé mi ní ìrora ẹ̀bẹ̀ kó wọlé wá kó mi tẹ̀mí lọ́ba. Gbogbo táwọn ètò àti pẹ̀bẹ̀ sílẹ̀ àbíkọ́ ẹ̀sìn wọn gbá fún mi sẹ́, gbogbo táwọn ètò àti pẹ̀bẹ̀ sílẹ̀ àbíkọ́ ẹ̀sìn wọn gbá fún mi ní orúkọ Jésù, àbíkọ́ ẹ̀sìn wọn gbá fún mi ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ilẹ̀kùn ògo rẹ̀ gbé yakọ́ àkóso pátá, àní gbogbo ilẹ̀kùn gbé yakọ́ yakọ́ pátá, àní gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ onírò ẹgbà agbára ẹgbà àtàrà ọ̀tún àti ọ̀tún àní láti mọ kó láti mọ ìjàmbá fún mi, láti mọ kó rẹ̀ wá fún mi gbàgbó àìní lè ti dára jùlọ ni àìtó tóbi jùlọ àìní dára ayé kó tó àmọ́ jáde òun láì ní ẹ̀bẹ̀ kó wá fún mi láì ní mú ní dára lọ́pọ̀lọpọ̀ ayé kó tó àǹdà bó dára ayé kó tó àǹpọ̀ ní dára bó dára kó tó àǹpọ̀ ní ògùn dára bó dára kí máa ta ní ògùn dára tó yẹ àyè tó àmọ́lẹ́kẹ̀ ní ògùn dára bó dára ní orúkọ ti Jésù Kristi. Ya àdẹ gbọ́rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ẹ̀bẹ̀ kí máa ti mọ̀ ṣe àmì fún mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ ṣègbé dànù, ẹ ṣòfò dànù, ẹni yòówù kó wù kẹ́ jẹ́, nítorí pé di ti tèmi àti ilé àtọ̀dọ̀ mi àtẹ̀yà àtàwọn ọmọ àtọkọ mi àti iṣẹ́ àti ìránṣẹ́ mi àti àtàwọn mi, kò sí ohun kankan tí ẹ lè lẹ́tẹ̀ ní ẹ̀tọ́ àbí agbára lé lórí mọ́, nítorí pé Ọlọ́run ti fún mi ní ìṣẹ́gun pátápátá. Ya gbogbo yín pátápátá, ìfẹ́ mẹni tẹ̀ ń ṣe lọ́nà jíjìn nítòsí ni, ẹni yòówù kó wù kẹ́ jẹ́ pé ẹni ìka ènìyàn tí inú yóò fìgbà kan dùn sí ohun rere ayé mi àbí tọ́mọ ẹnì kejì. Ọ̀yá ẹ ṣòfò dànù, ẹ kú dànù, ẹ gbé dànù tí gbogbo tí gbogbo. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹni tẹ́ ń ṣe kọ̀ọ̀kan mi, bó lẹ̀ ṣe jẹ́ kọ̀ọ̀kan mi, ṣùgbọ́n Ọlọ́run ti dá òrùn òṣùpá àti ìràwọ̀, ó sì ti ní májẹ̀mú pẹ̀lú tẹ́nìkẹ́ni ò lè bàjẹ́. Ìtẹ́ pé kí ni àní dídára ní gbogbo ohun tó dá ànípò òrùn àti òṣùpá àti ìràwọ̀, tí òrùn àti òṣùpá àti ìràwọ̀ sì yọ, wọ́n sì fara àwọn ológo ní tuntun ní ojoojúmọ́. Àìní dídára, àní Ọlọ́run ṣe pé àìní Ọlọ́run ṣe pẹ̀lú májẹ̀mú pẹ̀lú òrùn àti òṣùpá ni àní ó fìdí pẹ̀lú ayé mi dídára, ayé bẹ̀rẹ̀ sí ní dára, àìní dídára, ayé bẹ̀rẹ̀ sí gbòòrò dára, mo bẹ̀rẹ̀ sí ní dídára ní gbogbo nípa agbára àtàṣọ ní orúkọ ti Jésù Kristi. Táwa ní ẹni náà, àní ìjọba wa wo ní ìgbìmọ̀ wo ní ìkórajọpọ̀ wo ní yín lọ́nà jíjìn àbí nítòsí ni ẹnikẹ́ni yòówù kò jẹ́ tí a máa pè é ní ẹni bí ẹni búburú, ẹni àdára ètí inú yóò fìgbà kan dùn sí rẹ, àyè láti fi ayé mi lọ́rùn yóò mọ pàṣẹ ẹgbẹ́ dà tí gbogbo tí gbogbo, ọ̀yá ẹrú dà tí gbogbo tí gbogbo nípa ìmọ̀ àti ètè yín, ọ̀yá àní ṣòfò dà tí gbogbo tí gbogbo, ikú olè kú ayé, àyè nípa ìlàkàkà yín nígbà gbogbo lórí ayé mi sẹ, ọ̀yá ẹ̀kú kò òjijì bẹ́ẹ̀, àyè nípa ìgòkègbodò yín lórí ọ̀rọ̀ ayé mi ní ibi, àní orúkọ Jésù, àní ẹ parun síbẹ̀, ilẹ̀ àní kó gbé yín mi, àní ojú ọ̀nà kó fi sóúnjẹ jẹ, àní orúkọ Jésù Kristi, àní ẹ parun nípa ìmọ̀ àti tẹ́lẹ̀ pátá, ẹ ṣòfò dà nípa ìmọ̀ àti tẹ́lẹ̀ pátá. Bẹ́ẹ̀ ni ó rí, nítorí pé tí Ọlọ́run ní ògo àti ògo sì mọ̀ jẹ́ tirẹ̀, àní tó pé Ọlọ́run ti dá mi dáradára, àní àṣẹ rẹ̀ májẹ̀mú rẹ̀ tí ẹ̀gbọ́n lóṣù pàtìrà wà àti òbí tẹ́lẹ̀ kí ló lè bàjẹ́, àní ó fìdí mílẹ̀ ní ayé mi, àní rere, àní ẹ̀bẹ̀ sí dára gẹ́gẹ́ bí òòrùn àti òṣùpá tí yóò dáradára lójoojúmọ́ tẹ́lẹ̀ kí ló lè dín wọn lọ́wọ́ àìdáko. Bẹ́ẹ̀ ni ẹ̀mí náà ẹ̀ lè dí mílẹ̀ lè dí mílẹ̀ lè takò mi, àní ẹ̀ ṣe ìdíwà jìnnà fún láti mọ ṣe rere àbí ṣe àbí ṣe àbí ẹ̀yà bọ̀ mi láti mọ ṣe láti mọ pọ̀ lóògùn láti mọ ta lóògùn tó pé dídára àní ní gbogbo ẹ̀ àti oṣù tuntun bẹ́ẹ̀ ni dídára ayé mi yọ tuntun lójú nípa àṣẹ rẹ̀. Ọ̀yá ẹgbẹ́ dànù, ẹ̀ṣù dànù, ẹ̀rú kọ́ dànù, àìní ẹ̀jẹ̀ ohun tí kò ṣe àti ẹ̀yìn àti ilé àti ní gbogbo gbogbo ẹ̀jẹ̀ pé ní àní ẹni bí ẹni kan ní búburú ni ẹ̀yin tẹ́ sọ pé ẹ̀yin ọ̀wà ayé dáradára ni àní láti mọ owó dára tí yóò fún wa kan dùn sílẹ̀ ní orúkọ Jésù gbé dànù orúkọ Jésù Kristi, àṣẹ kì í sábà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run wọ́n tó di gbogbo ògo àti tó ń gba gbogbo ògo àti ìjọba nígbà gbogbo, túbọ̀ sọ àṣẹ àtagbára kalẹ̀, á tún mọ̀ gba gbogbo jú bó ṣe gba gbogbo, á tún mọ̀ jẹ́rẹ̀ bó ṣe rẹ̀, á tún mọ̀ fi wà láyé bó ṣe fi hàn lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, ìwọ alágbára jùlọ, lẹ́yìn rẹ kò sí Ọlọ́run, kò sí alágbára kankan ní mọ́. Àní ìwọ Ọlọ́run tó ní gbogbo ògo, lẹ́yìn rẹ kò sí ẹlòmíràn tó tún tọ́ láti mọ gbogbo, láti mọ gba ìyẹn. Ìwọ lọ́ba tó tún gbogbo láti wáyà agbára rẹ títóbi àṣẹ ìjọba, wọ́n túbọ̀ sọ̀rọ̀ bó ṣe kalẹ̀ láti mọ gba gbogbo bó ṣe gbàgbọ́, láti mọ jẹ́ bó ṣe gbà, láti mọ fẹ́lẹ́ bó ṣe láti mọ fi rẹ̀ sàn. Olúwa túbọ̀ sọ àti agbára kalẹ̀, wọ́n túbọ̀ yìn arúgbó, wọ́n túbọ̀ fi ju àjùlọ rẹ̀, wọ́n túbọ̀ mọ rìn láàrin wọn bó ṣe pẹ̀lú agbára àtàṣe rẹ̀, wọ́n túbọ̀ jẹ́rìí àwọn rẹ̀ láàrin wa bó ṣe rẹ̀, wọ́n túbọ̀ fi tóbi àwọn bó ṣe láàrin wa, jẹ́ kó kó sì mọ jẹ́ bó ṣe tọ́ ní orúkọ ti Jésù Kristi. Àìní àbẹ̀wò rẹ̀ afẹ́mọ́rí ọwọ́ ọ̀tún agbára àti ìbísí àti ìlàkọjá rẹ̀, àyàfẹ́mọ́rí nígbà gbogbo nínú ìpéjọ wa, nínú ẹ̀kọ́, nínú àdúrà, nínú orin, nínú gbogbo pátá, ọmọ jẹ́rìí ara rẹ̀, wọ́n mọ̀ ní kọjá ìwà, ọmọ fìwà láì kan láì wá nígbà gbogbo, ògo yìí kó sì mọ̀ jẹ́ tirẹ̀, ìyàtọ̀ kó sì mọ̀ jẹ́ tirẹ̀, òṣìṣẹ́ bàbá tó pò ṣe ìwó tí mo tẹ̀síwájú nípa agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta kí bàbá yẹn wípé ó ṣe fún títóbi àti agbára rẹ̀, èyí tó ń jẹ́rìí wà láì nígbà tó sì mọ̀ jẹ́rìí wà láì ní ojoojúmọ́ lóòrèdóòrè. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi, mo yìn ọ́, Ọlọ́run dídára tó ṣohun dídára nígbà gbogbo, èyí tó dá òrùn, òṣùpá àti ìràwọ̀ pé dídára tún ni pẹ̀lú, èyí tó ṣiṣẹ́ dídára nígbà gbogbo, èyí tó sì ní májẹ̀mú tó ga tó ní pẹ̀tẹ́ni kò lè bá májẹ̀mú yẹn jẹ́ ni. Mo gbórúkọ ẹ ga, mo sọ wípé o ṣe, nítorí pé pẹ̀lú ayé mi àní májẹ̀mú ti fìdí múlẹ̀ ṣe, èyí tẹ́ni kò lè bàjẹ́, èyí tó ní pẹ̀lú òrùn àtòṣùpá àti ìràwọ̀ ní gẹ́gẹ́ bí tẹ́ni kò lè ṣe bá ti bá dábìí ṣe nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Ayé mi gbòòrò, yóò tún mọ gbòòrò, yóò tún mọ gbèrò lóore ṣe. Bẹ́ẹ̀ ni oore tuntun lógo jọ ayé ọmọ ìjọ ayé mi yóò sì mọ ṣùgbọ́n ayé mi, èmi ọmọ pọ̀ ní ìbùkún àti gbígbà àti àṣírí nígbà gbogbo, ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye àti ìmísí rẹ̀. O ṣé Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, nítorí pé ìdààmú dópin ayé mi, òṣì dópin ayé mi ní òtítọ́ àti lódodo. Ọ̀rọ̀ yìí fìdí múlẹ̀ nínú ayé mi nípa tẹ́pì tí wọ́n tẹ́ sí ìrìnàjò mi tó dòdò mi lórí àti tẹ́ tí rẹ pé ire àti yóò sì mọ̀ tẹ̀mí lójú àwọn gbogbo. Bẹ́ẹ̀ ni òróró àdéhùn tó àti mi kì yóò sọ̀rọ̀ mi láyé àti lálẹ́. Ọmọ ṣé Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, nítorí pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ àti dídára rẹ àti tó dọ̀rọ̀ àtùpà àdé ayé bẹ̀rẹ̀ sí dára, iṣẹ́ bẹ̀rẹ̀ sí dára, ọ̀fọ̀ ń gbọ́ fún dáradára nígbà gbogbo, gbogbo ṣe tèmi bẹ̀rẹ̀ sí fún dáradára ní ojoojúmọ́. Ibi tí mo fújà bí fojú, mo bẹ̀rẹ̀ sí gba láti bẹ̀, mo bẹ̀rẹ̀ sí gbàgbé àdé orí gbogbo táìmù ni wọ́n bẹ̀rẹ̀ sí tẹ̀mí láì mú ní akadá ní ìrẹ́ ló jẹ́ pé wàá pé bẹ̀rẹ̀ sí bá mi sọ ògo sì bẹ̀rẹ̀ sí tẹ eré àmì ó bẹ̀rẹ̀ sí lógo ju àti wọn lọ. Ó ṣé Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, ìyìn àti ògo láti pẹ́ ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah, ògo ni fún Bàbá. Hallelujah o, ògo ni fún Ọmọ. Hallelujah, ògo ni fún Ẹ̀mí Mímọ́. Hallelujah, ògo ni fún Mẹ́talọ́kan. Orin hallelujah, orin ògo, orin ìyìn, ọpẹ́ ni fún Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ẹni tó ṣàṣepẹ́ nínú ayé mi, nínú ayé rẹ, nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, tó sì tún tẹ̀síwájú, tó tún mọ̀ tẹ̀síwájú nígbà gbogbo láti mọ̀ mú kí ayé mi, ayé rẹ, ayé ẹnìkọ̀ọ̀kan wa kó mọ dára sí ní ọ̀tun lójoojúmọ́, kó mọ gbòòrò ní dára ní ọ̀tun lójoojúmọ́, nínú ògo tí kò ní pẹ́ tí ò lódiwọ̀n, nínú àṣírí tó ga tí ò ní pẹ́ tó jùmọ̀, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mọ́ ń gbàgbé ìpadàbọ̀ Jésù Kristi àti ìjọba ọ̀run tó kù sí dẹ̀dẹ̀ tó sì ti dé tán. So túbọ̀ múra láti mọ gbé nínú ìfẹ́ Ọlọ́run, túbọ̀ mọ béèrè fún àkọ́tọ̀ agbára àti ní Ẹ̀mí Mímọ́, ìmísí ọgbọ́n àti ìmọ̀ àti òye Ọlọ́run alààyè, ìjẹ́ pé kí ni Sátánì àti ìjọba òkun àti ohunkóhun kan nínú ayé yìí kò fi ní lè mú ọ kúrò lójú ọ̀nà Ọlọ́run, nínú ìfẹ́ Ọlọ́run àti nínú àṣẹ Ọlọ́run, àbí lójú ọ̀nà ìjọba Ọlọ́run, àní láti lè ṣe ìdíwọ́ àbí àtakò fún ọ, láti lè bá Jésù gòkè lọ, àbí láti lè gbọ́ káàbọ̀ ọmọ rere ní ìkẹyìn bọ́ sínú ayé Olúwa rẹ ni. Pàápàá jùlọ láti lè jẹ́ ọ̀kan lára àwọn tí Jésù ti torí ẹ̀ láyọ̀ wípé òun tó ń bá gbàgbọ́ láyé nígbà tí òun padà dé láti yin Ọlọ́run lógo ní orúkọ ti Jésù Kristi. Mo gbàdúrà àti èmi àti ẹ̀yin, okun, agbára, ìmísí, ọgbọ́n àti ìmọ̀ tá a nílò láti lè mọ, láti mú kí ìkọjẹ ṣe ìjẹ́ pé ẹnikẹ́ni nínú òfin ní yọ sọnù àti kúrò lójú ọ̀nà Ọlọ́run láti dẹni ìtanù ní ìkẹyìn láti mọ̀ lè bá Jésù gòkè nígbà tó bá dé. Ọlọ́run gbowó èmi àti ẹ̀yin ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Bó tẹni tó ti lógo bọ́ lógo, nítorí pé Ọlọ́run dá oòrùn àti òṣùpá àti ìràwọ̀ nípa agbára àti àṣẹ rẹ̀, wọn kò sì lè yí láláí. Mo sì ní ẹnikẹ́ni ò lè yí wọn padà láláí. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Ọlọ́run dá wọn, ó so wọ́n rọ̀, àní ẹnikẹ́ni ò sì lè já wọn bọ́. Wọ́n wà lábẹ́ àsìkò, wọ́n ń ṣàkóso àkókò àti ìgbà kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni ayé mi, àjọ ọgbà ìgbéga, ó sì fọhùn dídára, kò ní sí ìdádúró àti ìdíwọ́ àbí ìjákulẹ̀ kankan fún mi mọ́ láí àti láíláí. Nígbà gbogbo, ní òrèrè, ní gbogbo àkókò, ní gbogbo ìgbà, èmi ọmọ pọ̀ sínú òrèrè àti dára sí ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láéláé. Bí Olúwa ṣe dá oòrùn àti ìràwọ̀ àti òṣùpá láti máa ṣàkóso ọjọ́, èyí jẹ́ pé kí ni májẹ̀mú rẹ̀ ó wà pẹ̀lú wọn, ẹnikẹ́ni ò sì láti bàjẹ́. Bẹ́ẹ̀ ni májẹ̀mú Ọlọ́run fún ayé mi rere, ó fìdí múlẹ̀, yóò sì mọ wà títí láé. Àní ohunkóhun agbára ìjọba kò sí láti bàjẹ́. Èyí jẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo dídára, àìdè mẹ́mọ̀ yọ dára, ní sì mọ̀ fọ̀ ní ògo ní dára, ẹbí sì mọ̀ pọ̀ ní oore ní dára ní ojoojúmọ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́ àti àwa tá wà níbí Àti gbogbo wa tí wọ́n gbọ́ wa tí wọ́n wà apanupọ̀ àsọ̀rọ̀pọ̀ ṣe gba ọpẹ́ àti ìyìn. Ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ, títí láàmú ìlàmọ̀ gbórúkọ rẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́, ó súre fẹ́ni kọ̀ọ̀kan wa, ó bùkún ẹnì kọ̀ọ̀kan wa, ó sọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa dayọ̀, ìbànújẹ́ àti ìkorò kò sí fẹ́ni kọ̀ọ̀kan wa mọ́. Àmọ́ tinú ògo bọ́nù ògo, inú gbéga bọ́nù ògo, inú ìṣe bọ́nù ìṣe rere, gbogbo lẹ̀kùn oko lẹ̀kùn ó ṣí fẹ́ni kọ̀ọ̀kan wa pátápátá yányán. Ògo sì jẹ́ tọlọ́run títí ayé àìnípẹ̀kun ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.